Ọ̀tá lójú máa tì, ọ̀tá lójú máa tì, ojú ò lè tàdíyó ọmọ Àlímì o. Ọ̀tá lójú máa tì yó kọrin, ọ̀tá lójú máa gẹ́gẹ́, ọ̀tá lójú máa tì, ọ̀tá lójú máa, ojú ò lè tàdíyó ọmọ Àlímì o. Ọ̀tá lójú máa kéké, ọ̀tá lójú máa tì, ọ̀tá lójú máa, ojú ò lè tàdíyó ọmọ Àlí. Ẹ wo, ọjọ́ ọpẹ́ lè níyì, ọjọ́ ọpẹ́ òun lè níyì. Ṣé o ti rí pé kò dàrú pé inú palace mi ni mo wà? Ṣé kò dàrú? Ṣé pé kò dàrú pé inú ilé ni mo wà? Now in America, today is on the 29th of August 2025. A wà ní 4:56. A wà ní 4:56. So that tó bá dẹ̀ confirm bí Amẹ́ríkà ni mo wà àbí kò ń ṣe Amẹ́ríkà, bá mi ká lọ. Tó bá fẹ́ confirm kí n tó sọ anything, bóyá Amẹ́ríkà ni mo wà o, bóyá kò ń ṣe Amẹ́ríkà ni mo wà o. Amẹ́ríkà mọ́ wà Jíbọ́lá Pasuma ń pariwo kiri ọ̀nà tí mú gọ́bà àdàlà gàtà. Yé, òrùn yín pọ̀ o, òrùn yín pọ̀ o. Tó bá fẹ́ confirm bí Amẹ́ríkà mo wà, lẹ́mẹ̀gbẹ́ sí bá kámẹ́rà. Ṣó ti rí pẹ́ńkù lè mọ wà báyìí? Ṣó ti rí o? Mo gbàgbé pé mo wà ní Ọjọ́. Ọjọ́ ni mo wà, Ọjọ́ ni mo wà nìbàdàn. Ẹ wo Ọjọ́ nìbàdàn. Yes, Ọjọ́ ni mo wà nìbàdàn. Ẹ rí bó ṣe ń gé oko ní Ọjọ́ nìbàdàn. Ọjọ́ ni mo wà nìbàdàn, mo wà lọ́jọ́. Ọjọ́ ni mo wà. Bí ẹ̀ bílí pé Ọjọ́ ni mo wà ní, ẹ rí pé Ọjọ́ ni mo wà nìbàdàn. Ẹ rí pé Ọjọ́ ni mo wà. Ooo, jẹ́lí má parọ́. Ṣé kò ṣe Ọjọ́ ni mo wà nìbàdàn? Ṣé kò ń ṣe Ọjọ́ nìbàdàn ni? Ok, ó dà pé mo ní mọ́tò kan, àwọn mọ́tò kan níta tí mo fẹ́ gbé fáwọn tó fẹ́ bá mi gbé lọ sí Nàìjíríà, tó wá record mọ́tò yẹn, tí mo wo ẹni tó wá record ẹ̀ nínú kámẹ́rà. Gbà tó wá record ẹ̀, mo rí, mo ti rẹ́ nìyẹn o. Gbà tó wá record ẹ̀, mo wá gara, mo ń wò báyìí. Ẹ jẹ́ fi mọ́tò yẹn hàn yín ná, bóyá ẹ jẹ́ ń wò ná, bóyá ẹni tó wá record mọ́tò mi ń ta. Àwọn mọ́tò yẹn mo ń gbé lọ Nàìjíríà ni o. Wàláì tàlà, àwọn mọ́tò tí mo rà tí mo ń gbé lọ Nàìjíríà ni. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí pé ó wà nínú voice message tí mo sọ pé mo ní mọ́tò méjì tí mo fẹ́ kó lọ Nàìjíríà, tí mo ní kó wá bá mi wò. Mo ní mọ́tò méjì níta, so that mo dẹ̀ mọ ẹni tó wá ya fọ́tò yẹn, mọ́tò yẹn ṣóye, mo mọ ẹni tó wá ya mọ́tò yẹn. Nídìí eléyìí, àwọn mọ́tò méjèèjì lélẹ̀. Àwọn ọjọ́ ni ò mọ̀ ń gbé lọ sí Ìbàdàn. Àwọn mọ́tò méjèèjì lélẹ̀. Ẹ̀rí rí eléyìí bó ṣe wà yìí, Nàìjíríà ló ń lọ. Eléyìí náà, Nàìjíríà ló ń lọ. Àwọn accident car tá máa ń rà, tá máa ń gbé lọ sí Nàìjíríà, òun ni. Ṣé ti rí? Òun lélẹ́yìí bó ṣe wà yìí, ṣíṣí lẹ̀ ló wà nínú àwọn accident car tá à ń gbé lọ Nàìjíríà ni. Eléyìí náà bó ṣe wà yìí, àwọn accident car tá à ń gbé lọ Nàìjíríà ni. Ṣé ti rí? Àwọn accident car tá à ń gbé lọ Nàìjíríà ni. Ṣe ẹgbẹ́ ti pẹ́ ńlẹ̀, kò jọ mọ́ mọ́tò tó ń gùn. Ẹgbẹ́ ti pẹ́ ńlẹ̀, eléyìí náà ti pẹ́ ńlẹ̀, kò jọ mọ́ mọ́tò tó ń gùn. Wàláì ní tó bá dé Nàìjíríà, màá fi mọ́tò méjì hàn yín tó bá dé Nàìjíríà. Ẹ má gbàgbé o, mọ́tò méjì tó bá dé Nàìjíríà, màá fi hàn yín Nàìjíríà o. Tó yín máa fi hàn yín tó bá dé Nàìjíríà. Now, ẹ jẹ́ máa padà sínú ilé. Mo wà nílé báyìí o, so that ẹni tẹ́ ẹ rán wá tó wá record, ọmọ orogun ẹ̀ tí ò mọṣẹ́ jẹ́ l'Amẹ́ríkà tá a jọ wà yìí, a jọ máa júwe ara wa fúnra wa l'Amẹ́ríkà tá a jọ wà yìí. Tó yẹ yín, ẹni tẹ́ ẹ rán wá Tó wá record. Ẹ wo kámẹ́rà tó pick ẹ lélẹ́yìí o. Jẹ́ fi hàn ẹ́ kó lè mọ̀. Two camera ló wà wájú eléyìí. Ṣé yẹ ìkan lélẹ́yìí tó pick ẹ, jẹ́ fi tó pick ẹ hàn ẹ́, jẹ́ fi hàn ẹ́. Ṣó ti rí kámẹ́rà tó pick ẹ? Rí kámẹ́rà tó pick ẹ nìyẹn lọ́hùn yẹn. Rí kámẹ́rà tó pick ẹ, and then ìkan wà lókè yẹn lọ́hùn, ìkan nìyẹn lókè yẹn náà. Ṣó ti rí kámẹ́rà kejì nìyẹn? Tó wá bí wàá bá ńlá kó wà bẹ́ẹ̀ dá, wá gùn kèké, wá lọ wá wo kámẹ́rà. Ṣó yẹ wá gùn kèké, wá wo kámẹ́rà, kó wá já kámẹ́rà, so that mo fẹ́ kẹ́ máa bọ̀. Ṣó yẹ yín? Àsìkò ọ̀rọ̀ ṣẹ́ ẹ̀ tó báyìí tó gbé mo di pé ẹ ti kọ game over. Ustaz Jamiu Adégúnwà, mo wà ní Ọjọ́ nìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ́jà bá fẹ́ rí mi, wá rí mi lọ́jọ́, so that ẹ ti kọ game over. Àsìkò tẹ́yìn kọ game over lèmi ṣe wá fẹ́ júwe irú èèyàn tẹ́ ẹ jẹ́ fáwọn èèyàn. Tó yé, mo ṣe wá fẹ́ júwe irú èèyàn tẹ́ ẹ jẹ́ fún àwọn èèyàn. Nídìí eléyìí, ẹ jẹ́ ká wá padà sórí akété gangan, ká wá lọ ṣe program. Èmi ò ní torí pé kí wọ́n máa rìn kiri títì torí pé mo fẹ́ ṣe program. Inú ilé mi ni mo wà, mi ò lọ ibì kankan, mi ò lọ anywhere. Ẹ̀yin bá fẹ́ rí mi, mo wà nílé báyìí, kó wá bá mi lé o. Ṣé yé ká bá mi o? Ṣé yé yín? Kó máa bọ̀, kó wá bá mi báyìí báyìí báyìí. I dey home, I dey home now. Ẹ wá padà sórí program báyìí. Yes, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Gbogbo wa ti rí i pé Amẹ́ríkà ni mo wà, ṣùgbọ́n gbogbo ariwo tí wọ́n pa, gbogbo wa náà láti rí àwọn ariwo yẹn bó ṣe lọ. Mò ń bọ̀. Gbogbo wa láti rí àwọn ariwo yẹn bó ṣe lọ, bó ṣe fẹ́ fún wípé wọ́n ti deport bàbá àwọn láì ṣe mi. Ṣé ti rí ọkùnrin tí wọ́n ń pè ní Saheed Shittu yìí? Mo mọ̀ pé kò lè change, mo mọ̀ pé kò lè change, ó ṣe máa bá kú nìyẹn. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí àwọn èèyàn mọ irú èèyàn tí wọ́n jẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí a ti ń bá bọ̀ láti bí ọdún 6 sí 7, wípé nǹkan tí ẹ̀ ń ṣe yìí, ẹ̀sìn kọ́ leléyìí. Ẹ̀ júwe beautiful of Islam to entire Muslim community. Ẹ jẹ́ káwọn èèyàn rí ẹwà tó wà nínú Islam. Ẹ ń jẹ́ kí Islam sú àwọn èèyàn láti ṣe. Ẹ jẹ́ káwọn èèyàn rí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà. Ohun tó bí gbogbo wàhálà láti bí ọdún 7 náà lélẹ́yìí pé kíyàn déédéé bọ́ta, kó dẹ̀ lé bàbá oníbàbá síta, kó lé àáfàá aláàfáà síta, kó lé odindi ìmọ̀ọ́mù ìlú síta, kó bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bànújẹ́ sí i. Alukurani sọ bàdà izi aza wa basmala, ó ní wàlá tẹ́kfù mọ́ lẹ́zà lákàbíyàn ìlìmù wàlá tẹ́kfù. Má máa bá wọn fa nfa nfa, má máa dúró lórí nǹkan tí ò nímọ̀ nípa ẹ̀. Gbogbo nǹkan tí yóò bá ti nímọ̀ nípa ẹ̀, tó bá ń sọ, tó bá ń dá sí i, wàá kó ìnira bá aráàlú. No case, Alhaji, you are welcome. Wàá kó ìnira bá àwọn aráàlú, wàá dẹ̀ ṣì ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́nà torí pé o ò nímọ̀ nípa nǹkan tó ń sọ. Fìrífìrí ló máa ń rí, àbí kí wọ́n kàn lé nǹkan kan fún ẹ nípa ẹnìkan. Quran dẹ̀ jẹ́ ká mọ̀ wípé, Quran sọ fún wa wípé ń já àkúnfàsìkò bí nábàáyì fàtàbàyànà. Gbogbo tíyàn bá gbọ́ láyé, ó dáa púpọ̀ kíyàn máa ṣèwádìí kíyàn tó bẹ̀rẹ̀ sí ní dá sí i. Sódà láti bí ọdún 6, ohun tá à ń sọ náà nìyẹn pé ìbanilórúkọ jẹ́ ò dáa lórúkọ ẹ̀sìn. Tí ẹ bá pè ní ẹ̀sìn, ó sì dá, bó tí ẹ lè máa parọ́ mọ́ súnà tànábì wa Muhammad.
Kẹ máa wá parọ́ pé ẹ̀yin lẹ́ ń tẹ̀lé súnà tànàbí Muhammad, kẹ máa wá fi ṣe bully, kẹ máa parọ́ mọ́ àwọn èèyàn, kẹ máa bà àwọn èèyàn lórúkọ jẹ́, kẹ máa hámà àwọn èèyàn, kẹ máa hámà àwọn èèyàn. Ẹ dákun, ẹni tí ò bá ní strong àbí tó bá ní ẹ̀yìn thick screen, tí ẹni ò bá ní thick screen, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kó rí? Ẹ ṣe títí títí, ẹ sọ pé ẹ̀yin náà lẹ kó bo Mùdírù títí títí tí Mùdírù fi dà bó ṣe dà yẹn. Bó tiẹ̀ já sí pé àgbàpàkọ́lé Ọlọ́run lọ̀rọ̀ Mùdírù, ṣùgbọ́n bíyàn bá wo bẹ́ ṣe ń operate, ẹni tí ò bá ní ẹ̀mí lóòótọ́, Ọlọ́run lè lò ní sábàbí pé kí onítọ̀hún kó jókòó àárẹ̀. Ṣùgbọ́n irú àwa yìí ń sìn, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ ń pa wa. Wallahi tàlà, gbogbo ohun tẹ́ ń sọ lájọ ẹmọ kan wọ́n wò báyìí, ẹ̀yin kọ́ lẹ máa tì mí jáde, ẹ̀yin kọ́ lẹ máa tì mí jáde. So that gbogbo ohun táwa ń fara àtijọ́ ọjọ́ yìí, mo dẹ̀ wọ́n á believe pé ó jẹ́ ká ti jọ ronú ìhun tá a ti jọ fà títí títí tí tó ti di wípé oníkálukú náà ló mọ ohun tó ti ná, oníkálukú náà ló mọ ohun tó ti lose, olúkálukú náà ló mọ àìfọkànbalẹ̀ tó ti dé báyé òun. Mo wá believe pé ó jẹ́ ká rò pé ihun tí èèyàn ń ṣe débi pé gbogbo ayé sọ pé àìdá ni kinní yìí, tí wọn náà fún ayé bẹ́ẹ̀ padà gbà pé àìdá ni nǹkan tí wọn náà ń ṣe, débi pé ó fi sọ jáde pé ńgbà tó ń bú àwọn bàbá yẹn ńgbà yẹn o sọ pé orí ẹ ti yí ni. Ṣebí wọ́n ló sọ̀rọ̀ yìí ńgbà yẹn, wọ́n ló sọ̀rọ̀ pé gbà tó ń bú àwọn bàbá yìí o, orí ẹ yí ni, torí pé o bú ọba Ìlọrin, o bú mọ́ọ̀mù Ìlọrin, o bú Mudiru Markaz, o bú ṣé ó Farouk Oníkíjìpá, gbogbo àwọn tó bú yìí làwa ń dìde pé èyí tó ń ṣe yìí ò ń ṣe ẹ̀sìn Islam wa, ò ní ká máa rí àgbàlagbà fín. Ìwọ náà dẹ́ padà realize pé ohun tó ń ṣe aburú ni. Kòfó jọ̀wọ́ fún mi lómi. Ṣé n tó wá ń ṣe nǹkan tó padà gbà pé òun ń ṣe nǹkan tí ò dáa, dákun, ṣèbí lẹ́yìn tí ọba ti túbá, ó jẹ́ kí wọ́n máa wojú rí Ọlọ́run. Ṣèbí wọ́n ló sọ̀rọ̀ ń bí báyìí, ẹgbọ́n tó sọ ń bí báyìí.
Gbogbo tí mo sọ pa bàbá ọba lọ́rí, mo kó jẹ́ bí ṣáà kó má bínú.
Má wọ̀rì, má wọ̀rì.
Bàbá àmàmù lọ́rí, gbogbo tí mo sọ jẹ́ tí mo fi bú wọn, mo kó jẹ́ bí ṣàwámà. Gbogbo bí mo ṣe bú wọn o, mo kó jẹ́ bí ṣàwámà, kó má bínú. Òṣì mo ń ṣe nígbà yẹn, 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 òṣì mo ń ṣe nígbà yẹn. Kó má bínú. Àwọn èèyàn dẹ̀ bá mi wí, ṣégun ẹlẹ́ àbákúrì bá mi wí, gbogbo àwọn àgbà ló bá mi wí.
Now, ihun tó wá ń ṣe tó mọ̀ kó ṣì ló ń ṣe nígbà yẹn, tó wá rí àwa la pè é ṣàkíyèsí la jẹ́ kó mọ̀ kó ṣì ló ń ṣe, pé kíyàn owó sùnsùn Adébúlé, you are welcome, pé kíyàn owó sùnsùn kó tó pé odindi ọba àlú, odindi ọba àlú Ìlọrin, kíyàn tó pé tọ́ọ̀gì ni, kíyàn ní tọ́ọ̀gì lọ́ba àlú Ìlọrin, tọ́ọ̀gì ni. Tí ó bá ń ṣàwá tá a jẹ́ kó mọ̀ pé ohun tó ń ṣe yìí, eléyìí ò ń ṣe ẹ̀sìn, ìwọ ò mọ̀ páìdá ló ń ṣe. Ẹgbọ́n tó sọ sọ́ba àlú Ìlọrin, ẹgbọ́n.
Ọba Ìlọrin wà láìtàn kùtì ní òòṣà ní bó ṣe wà yẹn. Ẹwà ọba Ìlọrin wà láìtàn kùtì ní òòṣà ní bó ṣe wà yẹn. Ẹwà ọba Ìlọrin wà láìtàn kùtì ní òòṣà ní bó ṣe wà yẹn. Ẹ tẹ̀lé wọn pé ẹ súnú ànábì. Táwọn àfáà yóò sọ fún yín ni. Ìwọ ò ṣe ńlá ẹnu gbàgbà gàdàgbà. Yá Fúlàní. Wọ́n sọ pé bàbá wọn bá lọ́rin. Wọ́n ṣe ń kí yín. Tó wọ́n jẹ́ pé òun yẹn lòún sọ ọ́ sìn. Pé bàbá wọn bá lù lọ́rin o. Wọ́n ṣe ń kí yín. Kò bá súnú ànábì mu. Wáyé tó sọ yẹn. Irú yẹn ló yẹ kó sọ. Láwọn ọmọdé àwọn ọlọ́rọ̀ sọ. Ó rí yẹn sọ pé bàbá wọn bá lù lọ́rin. Ẹ kó sọ jáde. Kó sọ yẹn. Sọ yẹn jáde pé ó tako súnú ànábì. Sọ yẹn jáde. Ní kóòtù sọ̀dìkì. Tó bá jọ. Ọba Ìlọrin ṣe tí ò dáa máa sọ. Fún yín gbọ́rọ̀ ọba Ìlọrin, gbọ́rọ̀ ọba Ìlọrin kan bọ̀ tí mò ń sọ fún yín. Ní tí mo yìí fi ń wọ̀nyí pé ẹ wo bá ṣe ń kí ọba Ìlọrin.
Ojú ẹ̀ wá wòran wà báyìí, wò ó, wò ó, ó bá yẹn ń kọ́ba, ọba ń kí ẹ. Ṣé eléyìí bá sìlámù mú mọ́ yìí ń bọ̀ wá rí dáadáa sí ẹ ní ìbọn ìlú ọba sọ̀rọ̀ ẹ, kò sẹ́ni táà ní sọ̀rọ̀ ẹ. Ẹ wò bàbá yìí, wò bàbá yẹn, bàbá yẹn arúgbó káì, ó bó yẹ sùjúdù, ó wò ó, ó ń bọ̀ jẹ́ dábàá sẹ́yìn kó bá lè rí irú kéèyàn tó báyìí. Ara ọba Ìlọrin wà láìtọ̀ gúùtì ní òòṣà ní bó ṣe wà yẹn. Ẹ wà ọba Ìlọrin wà láìtọ̀ gúùtì ní òòṣà ní bó ṣe wà yẹn. Ẹ wà ọba Ìlọrin wà láìtọ̀ gúùtì ní òòṣà ní bó ṣe wà yẹn.
Now
Bó ṣe bẹ̀rẹ̀ dọ́ǹkì.
Wá lọ.
Kí ló dé?
Now, gbogbo eléyìí tó ṣe yìí làwa sọ fún ẹ pé kò dáa, kó tó wá di pé o realize. Ṣùgbọ́n ká má fọ̀rọ̀ gùn, a lérò pé ká jẹ́ kó gun omi. Àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni, wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ pé ẹ jẹ́ kó gun omi, ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ kó gun omi, ẹ̀yin gbogbo ẹ̀yin, ẹ jẹ́ kó gun omi. Ó dáa, tó bá ti sinmi látọ̀dọ̀ ẹ̀yin méjèèjì, a gbà pé yòókù máa sinmi. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí bàbá wa dáadáa kan, kọ́lọ́mbà wa ṣe dáadáa fún bàbá náà, torí pé bàbá yẹn wọ́n gbé, wọ́n ní àníyàn kan fẹ́ ṣe tọlọ́hun, wọ́n dẹ̀ náwó wọn síbi tọlọ́hun. Ṣùgbọ́n gbogbo ohun tó yàn bá fẹ́ ṣe nítorí tọlọ́hun, kó ṣe pẹ̀lú déédéé. Tí ò bá sì sí déédéé níbẹ̀, ó ṣeé ṣe kí ó padà fẹ́ fì síbì kan ju ibì kan lọ. Tó bá tó bàbá yẹn rí gbogbo agẹ́ bí pé gbogbo yín lọ́mọ, gbogbo wa lọ́mọ ni, tí ò ń ṣe pé bóyá àwọn kan wọ́n dájú àwọn kan lọ ni. Bàbá náà wọ́n gbìyànjú láti pé kàlàáfíà jọba, torí pé wọ́n ti di ọ̀tún lọ́wọ́ mú, wọ́n ti di òsì lọ́wọ́ mú láti last year August. Oníkálukú á dẹ̀ gba ìsinmi. Kódà mo ṣe program pé "Let's stop bully in Islam", àlàáfíà dẹ̀ jọba. Ṣùgbọ́n lásìkò tó di àsìkò tó di January, tó já sí pé ilé oníkálukú, oníkálukú ń manage ẹ̀ ni, tí lapses ṣẹlẹ̀ nínú ilé tèmi, bàbá yìí ló kọ́kọ́ jẹ́ kí n mọ̀ wípé àwọn rí nǹkan báyìí lórí social media. Mo dẹ̀ pè wọ́n ṣàkíyèsí pé, bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ paná yẹn náà tún fẹ́ bẹ̀rẹ̀ yẹn o, àwọn people yẹn tún fẹ́ bẹ̀rẹ̀ o. Bàbá náà fèsì sí ju pé kí n dákẹ́ kí n máa wò lọ. Ó ní pé mo dákẹ́ kí n máa wò náà ni P&P bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi lórí social media. Getting to know wípé àṣà ara ilé mi tèmi gbé sílé, tèmi ń bá sùn, tí mò ń bá jí, àṣé ó ti padà gbàbọ̀dè, tó ti padà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé síta. Ṣé wàá rí gbogbo ohun tó ń sọ ńgbà yẹn ò dùn mí bí òun ṣe pé ìgbà tán wá gbé irọ́ jáde pé ẹ wo orí mi o, ó nà mí o, ẹ wo apá mi o, ẹ wo ẹsẹ̀ mi o, mo wà lọ́sípítù o, mo ti ní stroke o, tí ó wá di pé gbogbo ayé wá ń wò ń go pé ah, èèyàn kan ló ṣerú eléyìí fóbìnrin l'Amẹ́ríkà. Kó tó di pé wọ́n sọ mí lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí, mo wá jáde, mo dẹ̀ ṣe fídíò láti clear ọ̀rọ̀ náà pé ń tó sọ yìí o, wọ́n lọ shoot fíìmù location ni o. Gbogbo ohun tó sọ pé ẹ wo orí mi o, ẹ wo apá mi o, ẹ wo ẹsẹ̀ mi o, gbogbo kinní yẹn, location náà ti lọ shoot fíìmù o, location ni o. Èmi ò ná o, èèyàn ò ní náyàn l'Amẹ́ríkà pẹ̀lú level yẹn kó wà nínú ilé ẹ̀dẹ̀ níyì o. Ọ̀rọ̀ yẹn dẹ̀, ó dẹ̀ padà délé ẹjọ́, Ọlọ́run dẹ̀ fi mí borí ogun yẹn. Ìyẹn ló bí sábàbí tára ilé mi yẹn fi di ẹni tó padà ní kó kúrò nínú ilé mi fún mi. Ṣótírí ìwọ tí ò bá mọ ẹjọ́ dá lọ mọ̀ wípé Allahul akamul hakimin, Ọlọ́run nìkan ló mọ ẹjọ́ dá o. Ṣùgbọ́n Amẹ́ríkà náà ò ní gbẹ̀bí fáláre, wọn ò ní gbé ààrẹ fún ẹlẹ́bi. Ohun tó bá fi lè mú pé ẹ gbé ẹjọ́ yín déwájú ìjọba Amẹ́ríkà, wọ́n máa ṣe thorough investigation, wọ́n dẹ̀ máa gbé ààrẹ fún aláre, wọ́n máa gbé ẹ̀bi fún ẹlẹ́bi. Tó bá já sí pé mo jẹ̀bi ọmọbìnrin yẹn ni, Lóòótọ́, àti pé tó bá já sí pé lóòótọ́ ni táwọn èèyàn ń sọ pé ọmọbìnrin yẹn ló nílé, òun ló furnish ilé, òun ló ṣe gbogbo ẹ̀, Amẹ́ríkà ò ní ní kó jáde fún mi. Òní kí wọ́n ní pé òun ní kó wá kó ẹrù kó jáde. Èmi lamẹ́ríkà máa lé bọ́ta fún wọn ní kémi àtọmọ mi kó ẹrù wa jáde, wá pé lóòótọ́ orúkọ ẹ̀ ló wà nínú ilé, àmọ́ rí pé òun ló ń sanwó ilé. Torí pé tẹ bá ń gbọ́rọ̀ lẹ́nu pòkì, ẹ máa gbé sí làákàyè fẹ́ni tó bá ní làákàyè. Kó tó wá di pé arábìnrin yẹn ó pa ọ̀rọ̀ yẹn padà yí lé lórí, ọ̀rọ̀ yẹn ló tún wá bí wàhálà míì lẹ́yìn ìgbà yẹn, kó wá di pé gbogbo ẹ̀ padà tó wá fọ́ká. Àmọ́ lẹ́yìn ìgbà tí mo tún di pé mo ti ṣe sáà, mo ti ṣe àwọn nǹkan tí mo tún fẹ́ ṣe, Ọlọ́run tún ti ní kí òdodo wọ̀n, mo tún padà torí mi ba, mo tún padà sáàyè mi. Torí pé ká máa pariwo lórí social media, ká máa yàkàyàkà yára wa, àti ṣàṣeyọrí lórí ẹ̀ ń tàn. Torí ẹ̀ ṣe ni pé fi àwọn bàbá yìí lẹ̀, pàápàá jùlọ Mudiru Markaz, ó dẹ̀ ti fi wọ́n sílẹ̀, sódà èmi ti gbà pé èmi ti ṣàṣeyọrí lórí ẹ̀. Dandan kọ́ ni kí n máa wá sórí social media gbogbo ìgbà mọ́. Mo ti ń ràn nǹkan mi nínú ayé mi, mo ti padà sí school, mo ti ń ṣe ayé mi, mo ti ń ṣe nǹkan mi láyé mi. Ṣùgbọ́n àwọn tó fẹ́ bá mi jà, tó fẹ́ tì mí ṣubú, wọ́n wá lérò pé ọmọbìnrin yẹn gẹ́gẹ́ bí ipò súnmọ́ mi, wọ́n lérò pé àwọn lè lò ó fún mi láti fi ṣe aburú fún mi. Òun náà kò tún wá mọ̀ wọn ara rẹ̀, wọ́n ń tàn níta, òun náà tún wá ń tan ara rẹ̀, ihun tí ò tó wá ń pera rẹ̀ bẹ́ẹ̀. Ní ìwọ tó já sí pé o mọ̀ nínú ara ẹ pé o ò dá ní nǹkan kan ní home and abroad. Mo sọ kinní kan fáwọn èèyàn pé nílé tiwọn, ọkùnrin lè máa ń ṣẹ̀tọ́ fáwọn obìnrin, àdẹ̀dúpẹ́dọ̀ ọlọ́pọ̀ ló ń fáwa náà ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọbìnrin ló ń ṣe ẹ̀tọ́ fèmí ni, mo challenge ẹ̀, mo ní kó print ọ̀nà tó ń gbà ṣe ẹ̀tọ́ yẹn lórí bank statement ẹ̀, kó gbé fáwọn blogger kí wọ́n gbé jáde. Ẹ̀ rí gbé jáde. Ó tún wá dá sí rough, ó gbalé mi lọ ní Nàìjíríà, nílé tí mo ti kọ́ kí n tó pàdé ẹ̀, nílé pé wọ́n ti máa renovate ilé yẹn, kọ́ bọ̀ ẹ̀ ò sí ń bẹ̀, torí mo rí ajá tó ń gbó tíṣẹ̀ kí n sọ pé ọmọbìnrin yẹn ló renovate ilé Nàìjíríà. Ṣé ti rí ọ̀rọ̀ ilé ayé yìí ò le? Àtẹrù tó wà ní gbogbo ilé kankan ni mo ní Nàìjíríà o, yìí tẹ̀kàn ń rí yẹn gáà bí home country ni àbọ̀ wá bá nìyẹn. So that tó bá pè òun ló renovate àbọ̀ òun ló ní ẹrù tó wà ń bẹ̀, kò le tó yẹn. Ó ti gbà tó lọ kó ẹrù táwọn ọlọ́pàá mú tó fi ń ṣe ẹjọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ dísìn tí ò fi lè kó Nàìjíríà dásìkò yìí. So that tó bá pè òun ló ní ẹrù, wọ́n ti ní kó mú receipt ẹrù wá. Ìyóò ṣáà ní ra gbogbo nǹkan tó tó yẹn kó má ní receipt. Kò rí receipt kankan fi ilẹ̀. Tó bá pè òun ló ń renovate ilé, workers wo ló fún lówó kókó máa lọ bóun ṣe? Tó bá pè òun dẹ̀ ló òun ló ń ra wo property, ta ló send owó sí tó kókó lọ bóun rà á? Ọ̀rọ̀ yóò le tó yìí. Are you going to school? Ta ló send owó sí? Mo ti sọ time without number. Ṣé tí ìyàtọ̀ wà láàrin pé èmi ni mo ní àbí à ó ṣe ń torí tèmi? Tó bá sọ fún mi pé gbogbo tó wà nínú ilé yẹn o, ṣebí torí mi ló ṣe ṣe, wàláì máa yọ̀ǹda gbogbo ẹ̀ fún, torí lóòótọ́ lódodo torí ẹ̀ ni mo ṣe ṣe, torí kóun lè máa dé síbẹ̀ tó bá wà Nàìjíríà. Torí èmi ò ń ṣe ẹran ọ̀lú kan Nàìjíríà, èmi ò kì í jókòó sójú kan bọ̀, kóun lè máa dé síbẹ̀. Ibẹ̀ wà secure, ibẹ̀ security wà ń bẹ, everything wà ń bẹ, àwọn boys wà ń bẹ, anybody lè wọ bẹ̀ anyhow. Tó bá ní pé à torí tèmi ló ṣe ṣe, wàláì máa yọ̀ǹda fún. Ṣùgbọ́n má parọ́ pé wọ́n ló ní, ìbanilórúkọ jẹ́ nìyẹn. Tó bá ní wọ́n ló ní, màá proof pé proof bó ṣe ní. Tó bá pé òun sọ pé à ẹ fún mi lówó ni oníkìlọ̀ bẹ́ẹ̀ rà, mo tún challenge ẹ̀, ẹ ní kó print statement account ẹ̀ tó bá send ₦1 sí mi rí láyé, so that gbogbo táwọn ará bíbá yìí ń gbìyànjú pé bóyá wọ́n lè fọmọbìnrin yìí, wọ́n lè fi ṣe aburú fún mi, gbogbo tó ń gbìyànjú, wọ́n kàn ń kó bá ọmọbìnrin yẹn sí ni. Torí pé lọ́wọ́lọ́wọ́ ń sìn, àdánwò tó padà kó ọmọbìnrin yẹn sí Kò dá mi lójú pé ọmọbìnrin yẹn lè bọ́ ńbẹ̀. Kò dá mi lójú. Àdéhùn tó padà kó ọmọbìnrin yẹn sí òun ṣe kékeré. Wàláì, àdéhùn tó padà kó ọmọbìnrin yẹn sí òun ṣe kékeré. Kò lè dá mi lójú pé ọmọbìnrin yẹn lè bọ́ ńbẹ̀, nítorí pé ẹ fẹ́ bà ti, nítorí pé ẹ fẹ́ bà tẹnìkan jẹ́, ẹ̀ẹ́dẹ̀ kọ̀ kí tọmọbìnrin yẹn náà bàjẹ́. Ẹni tọ́lọ́run wàá bà tiẹ̀ jẹ́, sẹ́nìkan lè bà tiẹ̀ jẹ́ ni? Iṣẹ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run lọ̀kan lọmọ ń lò. La hawla wala quwwata illa billahi lazim. So that now, kí wá ló bí ariwo deportation? Kí ló fa ariwo deportation? Kí ló dé tẹ́ ń ro deportation rò mí àtàwọn ọmọ mi? Kí lẹ̀ṣẹ̀ mi tó le tó yìí? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ rántí àti bọ̀tán, ẹ̀ẹ́dẹ̀ rántí jọ́kanjọ́kan máa padà lọ bọ́ lọ́hùn. Lóòótọ́ lódodo, ẹ gbéṣẹ́ fún ọmọbìnrin yìí pé kó gbìyànjú àti bà gbogbo ọ̀rọ̀ òwe mi jẹ́. Ẹ gbéṣẹ́ fún, kò dẹ̀ rántí ìfàyàlúyà láàrin èmi àtòun, kò rántí jọ́tọ́jọ́ ń bú èmi àti ẹ̀ papọ̀, kò rántí gbogbo ọjọ́ tí mò ń ṣe wàhálà lé lórí pé kó lè dọ́lọ́mọ, tí mo dẹ̀ ń sọ fáwọn èèyàn ní kọ̀rọ̀ gbangba pé IVF mẹ́fà tá a ṣe àti surrogate tá a ṣe, ẹ̀ẹ̀kan péré lórówó fílẹ̀ rínú ẹ̀. Gbogbo receipt IVF tí a ṣe, díẹ̀ rèé ń bẹ́ẹ̀, díẹ̀ rèé, díẹ̀ lélẹ́yìí nínú àwọn receipt ẹ̀, díẹ̀ lélẹ́yìí ń bẹ́ẹ̀ ẹ́, díẹ̀ lélẹ́yìí nínú àwọn receipt. Ń bọ̀ o, ló ń ṣe network yìí ẹ́? No. So that àwọn receipt tá a ṣe kò ń bẹ̀, má lọ pọ̀jù dé o, mi ò ní ìdíwọ́, kò ń bẹ̀ pé mo lọ tẹ̀ náà, lọ tẹ̀ nǹkan mi o. So that ló ń ṣẹlẹ̀. So that àwọn receipt yẹn pọ̀. Bí ò bá tiẹ̀ wá rántí gbogbo nǹkan, kò rántí ọjọ́ tájọ wà ní labour room, ọjọ́ tájọ wà ní labour room, tá à ń retí oore Ọlọ́run, tá à ń wá oore Ọlọ́run, tá à ń wá oore Ọlọ́run, tájọ wà ní labour room. Ń bọ̀, yes, ọjọ́ tájọ wà ní labour room. Ó kì í jẹ́ ń gbé àwọn ilé kó ń bẹ̀. Ibẹ̀ lájọ wà ní labour room yìí, lájọ wà ní labour room yìí, tá à ń wá oore Ọlọ́run, tá à ń retí oore Ọlọ́run, tá à ń bẹ Ọlọ́run lórí ohun tá à ń wá. Tó bá ń sọ̀rọ̀ ọmọ, tó bá ń sọ̀rọ̀ ọmọ, ẹni bí mẹ́rin, ẹni bí mẹ́rin, Ọlọ́run ò mà yá lágàn. Tí èèyàn bá rí pé Ọlọ́run fún yàn lọ́mọ mẹ́rin, Ọlọ́run àti ṣoore tó pọ̀ fún yàn. Ṣùgbọ́n bó Ọlọ́run ṣe fún mi mẹ́rin tó, mo tún bẹ Ọlọ́run kókó ló bá mi dóhun náà lóhùn, kó bá mi ṣe tiẹ̀ náà fún ló bí gbogbo owó tá à ń ná nígbà náà. Ó pọ̀, àwọn fọ́tò yẹn pọ̀ o, àwọn fọ́tò yẹn pọ̀ o. Jẹ́ kí n mú lè kó ń bẹ̀. Sọ̀rọ̀ kéèyàn má wá rántí gbogbo wàhálà tá a jọ ṣe lórí pé a jọ fẹ́ dọlọ́mọ. Débi pé ọjọ́ kan náà la tún wà ní labour room tí mò ń ṣe àdúrà pé kọ́lọ́hún bá mi gbàdúrà ẹ̀. Ìbóhùn ní lórí bẹ́ẹ̀dì, ìbóhùn ní lórí bẹ́ẹ̀dì tá à ń bẹ lọ́hùn. Ẹ dákun, ṣé obìnrin òun pẹ́ gbàgbé ọ̀rọ̀ ni? Kára àta kan wá sọ fún ẹ pé ó dá aburú báyìí ni kò lọ ṣe fún ọkọ ẹ, tí wọn náà dẹ́ gbà bẹ́ẹ̀. Ó gbàgbé ọjọ́ tí a ṣe IVF tí mo tún ń bẹ lọ́hùn, gbogbo wàhálà tá à ń ṣe, ìyá ó ní kọ́ mò ń kọ́ bí ẹgbọ́ ẹgbọ́.
Ọlọ́run má jẹ́ ó já sásán. Ọlọ́run Jẹ́ ó já sásán. Ọlọ́run má jẹ́ ó já sásán o. Ọlọ́run má jẹ́ ó já sásán. Wàhálà mi lórí kò dìra. Ọlọ́run má jẹ́ ó wàhálà mi lórí kò dìra. Ọlọ́run má jẹ́ ó já. Bá mi ṣe yọrí o, bá mi ṣe yọrí. Olúwa bá mi ṣe yọrí o, bá mi ṣe yọrí ọmọ.
Tí mò ń bẹ Ọlọ́run lọ́sàn-án lóru, rántí ọjọ́ tí Ọlọ́run gbàdúrà wa, tí ọ̀lẹ ọmọ sọ nínú ẹ, tí wọ́n fún ẹ ní ìró pé mẹ́ta ló wà nínú ẹ, tẹ́ pé ọjọ́ náà ó dákú lọ. Nígbà tó máa tají, ọ̀rọ̀ kan ló sọ lójú. Nígbà tó máa tají, ọ̀rọ̀ tó sọ ńjọ́ náà lélẹ́yìí. Gbọ́ ohun tó sọ, gbàgbé ohun tó sọ pé lójú oorun wọ́n ti dá ẹ padà pé o ò gbúdọ̀ ṣèkà, o ò gbọ́dọ̀ bá wọn sí ibi tó ti ń ṣèkà. Ṣe bí wọ́n ló ń sọ̀rọ̀ yìí, ẹ gbọ́.
Mi ṣe tí mo lọ.
Ló lọ.
Mo lọ visit wọn lọ́hùn. Nígbà tí màá padà sí kiri, mo fi padà. Ah, la ilà ilàlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kí ni mo fi jí tán? Àsìkò ìwọ̀n mo fi jí. Astagfirullah, àbí? Àbí? Astagfirullah. Mo ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ torí pé ẹ̀yàn máa hùwà ní kò ní mọ̀ pẹ́sẹ̀. Mo ní mọ̀ pé inú mi mọ̀, ó sọ fún mi pé ṣé mo gbọ́, mo rí, mo wà rí wọn mọ́ ni. Ṣé kò sẹ́ni tó wà láyé tó mọ́? Ṣé ṣì wà? Ah, alihamdulilayi rabbil alamin, alihamdulilayi rabbil alamin, alihamdulilayi rabbil alamin, alihamdulilayi rabbil alamin.
Wọ́n á jẹ́ kí adágbọ́n náà lè lẹ́rọ wọn ṣàṣeyọrí. Ewu ẹlẹ́ṣẹ̀ ni wà tọ́lọ́ bá lè ṣàforíjì fún yàn.
Àdìo àpè mẹ́ta lọ́wọ́ wa.
Alhamdulillah, tọ́lọ́ bá lè ṣàforíjì. Ìyá pàdé àánú Ọlọ́run. Ìyàfowórọ̀ ń rọ̀ yìí mọ́.
Ẹnu wọ́n wá sọ fún mi pé kì í ṣe gbogbo nǹkan tí bá rí kí n máa sọ. Mo ní lè fi dúdú pé funfun. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn rán mi wá sílé ayé kí wọ́n máa fi dúdú pé funfun. Àdìo.
Àìkẹ́.
Ó mọ̀ mí tèmi nínú ìkà. Mi ní ṣèkà láyé mi tí màá fi wọlé. Torí tí n bá ṣe é, mi sí nínú ẹ̀dá tí Ọlọ́run yàn tó ṣèkà. Wọn ò yàn mí wáyé kí n ṣèkà. Àdìo.
Now, ṣé ti rí gbogbo eléyìí tí mo fi ń wọ̀n yìí? Mo ń fẹ́ káwọn èèyàn máa mọ ibi tá a bá ìrìn àjò ayé wa dé lórí pé kọ́lọ́run lè bá mi sọ́dọ̀ ọlọ́mọ, kọ́lọ́run lè bá mi gbàdúrà ẹ̀. Ṣùgbọ́n kinní kan tí mo rí ń bẹ̀ ni wípé àwa méjèèjì àgádáǹgodo ni wá, inú wa ò kò. Èmi ni mò ń wá ọmọ, mò ń bẹ lọ́hun kọ́lọ́hun bá mi fún lọ́mọ, ṣùgbọ́n òun èmi tóun fi ń bá mi lò, ẹ̀mí wípé bóyá nítorí ìwé tóun ní lọ́wọ́ ni mo ṣe ń ṣe ohun tí mò ń torí ẹ̀ ṣe ohun tí mò ń ṣe yẹn. Ẹ dákun, èló ni wọ́n ń ta ìwé Amẹ́ríkà? Èló ni wọ́n ń ta ìwé Amẹ́ríkà tọ́lọ́hun ò ní fún mi lówó láti lè rà? Ẹni tó kó èèyàn 7 wá sí Amẹ́ríkà ní ẹ̀ẹ̀kan náà, èèyàn tó kó èèyàn 7 wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kan náà tí mi dẹ̀ yáwó ni màá wá dá Amẹ́ríkà ni mi ò ní lè mọ bí máa ṣe ṣèwé. Ẹ dákun, èló náà ń tà? Èèyàn tí ò rí bí mo ṣe rí gan-an ayé, ó rí ìwé ṣe pẹ̀lú ọ̀nà bòmíì. Àmọ́ nítorí àníyàn tí mo fi fẹ́ àti ohun tó ṣẹlẹ̀ ńjọ́ tí mo máa pàdé ẹ, Tí ò bá sí sábàbí ohun tó ṣẹlẹ̀ níjọ́ náà tá a máa pàdé, ṣé mi bẹ lọ́hun tí lèmi tú ni? Èmi tí mo mú ìyàwó àtàwọn ọmọ wá sí Amẹ́ríkà, mi ò bẹ lọ́hun kí lèmi tú. Ṣùgbọ́n ìrìn àjò ẹ̀dá, Ọlọ́run ló yé. Ìrìn àjò ẹ̀dá, Ọlọ́run ló yé. Gbogbo oníyàwó méjì tó bá fẹ́ yọ kan kò ní dúró. Oníyàwó mẹ́ta tó bá fẹ́ méjì kò ní dúró. Oníyàwó mẹ́rin tó bá fẹ́ mẹ́ta kò ní dúró. Ó dìgbà tó nǹkan tó fẹ́ fẹ́ bá pé. Tọ́lọ́run bá wá ní pé ìrìn àjò mi rí bó ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ obìnrin, tí mo dẹ̀ mọ̀ pé mi ò níṣòro obìnrin, Amẹ́ríkà tí mo ti bára mi ló dàbí kó dàbí ó fẹ́ dàbí ìṣòro. Tó bá pé Nàìjíríà ni mo wà, tóbìnrin àtọkùnrin bá jà, tíyàn bá fẹ́ ìyàwó mi, èyí tó lọ yẹn, tó bá realize mistake ẹ̀, ó lè gbà padà. Àìmọye àwọn tó rí ayé wọn lò bẹ́ẹ̀ Nàìjíríà pé ìgbà tọ́kọ àtìyàwó jà ló lọ fẹ́ ẹlòmíì, èyí tó lọ yẹn ó padà realize, ó padà. Ṣùgbọ́n l'Amẹ́ríkà ò rí bẹ́ẹ̀. Ìhò kì í fi mo dákú ṣeré ni lọ́rọ̀ obìnrin l'Amẹ́ríkà. Tó bá ti lọ, tó bá ti lè lọ fẹ́ ẹlòmíì níṣu lọ́kà, bí mo ṣe lọ fẹ́ Kúdí níṣu lọ́kà ló fà á tí mi ò dé, tí mi ò fi gbọ́dọ̀ láyé mi abadan, tí mi ò gbọ́dọ̀ padà sọ́dọ̀ ọmọbìnrin àkọ́kọ́ yẹn mọ́ láyé, tó dẹ̀ gbọ́dọ̀ padà sínú ilé mi mọ́ láyé. Torí pé Amẹ́ríkà ò ní fẹ́ gbẹ́ ẹ gbọ́ wípé obìnrin kan ti lọ, òwò àforíjì ẹ wá nípẹ́ tó ń fẹ́ra yín. Irú ẹ̀rí ń ṣẹlẹ̀ láyé. Mo wá lonú kan pẹ̀lú gbéyàwó mi àtàjà Kúdí. Inú kan tí mo wá lò yẹn, wọ́n wá ń fi ọ̀rọ̀ ìwé wá fi ń threaten mi débi pé àìmọye nǹkan ni mo gbé sára tí mi ò lè sọ fáwọn èèyàn. Mo sọ rí pé Kúdí ti pe ọlọ́pàá sí mi nínú ilé yìí, tó ti pe ọlọ́pàá sí mi, tí bá kà mí ní mẹ́ta mẹ́rin, kò ń ṣe ẹ̀mẹjọ tí mo ní àwọn fídíò ẹ̀ lọ́wọ́, torí kámẹ́rà wà, kámẹ́rà nìyẹn nulẹ̀ mi yẹn tí kámẹ́rà máa ń record ẹ̀. Mo ti lọ ṣe ẹ̀wọ̀n odindi ọjọ́ 6 rí látara pé mi ò ṣe Kúdí, ó dùn mọ́ ọ̀pọ̀lọpàá sí mi. Ṣùgbọ́n gbogbo kí n tà ń sọ yìí, Ọlọ́run ọba lọ́ba dákẹ́dájọ́. Tọ́rọ̀ bá wá di wípé wọ́n wá lò ẹ̀ fún mi tán dé pé ìwọ náà ló tún sọ fún ẹ, wọ́n ló sọ pé ó sú ẹ, tí mo wá padà ní pé dá mo yọ̀ǹda ẹ̀, èmi gan ò ṣe mọ́, ò ní wá pa mí. Tó yẹ pé ọ̀rọ̀ òwe tí wọ́n ń lérò pé ìwé yẹn ni problem, gbogbo tó bá wùn ẹ́ lọ ṣe lórí ọ̀rọ̀ òwe yẹn, àwọn tó wá lù ẹ̀ wá gbégbèsè pé kò bàwé yẹn jẹ́. Ṣé wá rí ohun tó wá bí ariwo yẹn leléyìí? Lẹ́yìn ìgbà tó wá lọ, ó wá gbé àwọn ìgbésẹ̀ tó ní agbára débi pé ó lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ àwọn èjì rẹ̀ tó kọ lẹ́tà sí wọn wípé èmi wá dọ́gbọ́n gbàwé lọ́wọ́ òun ni, èmi ti padà sọ́dọ̀ ọmọbìnrin tí mò ń fẹ́ tẹ́lẹ̀. Mo ní copy ẹ o. Kódà ó copy lọ́ọ̀yà mi, ó wá pa irọ́ tó pọ̀ síbẹ̀. Irọ́ tó pọ̀ yẹn, èsì ohun tí wọ́n kọ fún nígbà náà lọ́hùn tó wá lọ kọ lẹ́tà pé òun ò ṣe mọ́ o, kán yọ orúkọ òun kó ń bẹ́ o, kán dẹ̀ gbìyànjú láti gba gbogbo tó wà lọ́wọ́ mi padà tóun fún mi o. Èsì ohun tí wọ́n kọ fún ni wípé òkè, àwọn ti gbọ́ nǹkan tó sọ, àwọn dẹ̀ ti yọ orúkọ ẹ kúrò nínú ẹ̀. Ihun tí wọ́n fún lésì yẹn ló lọ sọ fún àwọn olórí burúkú ẹ̀dá wípé òun ti yọ orúkọ òun kò ń bẹ́ o, ó túmọ̀ sí wípé o ìwé tèmi ti bàjẹ́, ló bí tí wọ́n fi ń pariwo aláǹgbá Amẹ́ríkà. Amẹ́ríkà ló máa kú sí, kò lè kúrò l'Amẹ́ríkà mọ́. Kí ló fẹ́ bàwé mi jẹ́? Ihun tí wọ́n sọ fún wọn ọ̀tọ̀, ihun tí wọ́n send sí mi ọ̀tọ̀. Ihun tí wọ́n kọ fún wọn yẹn tó fi ọlọ́kan balẹ̀ yẹn, àwọn náà ni wọ́n send tèmi náà sí mi tó Fèmí náà lọ́kàn balẹ̀ wípé ẹni báyìí ti kọ lẹ́tà wa o, ó ti yọ orúkọ rẹ̀ kúrò ń bẹ́ o, ṣùgbọ́n tó wà lọ́wọ́ ẹ àgbà o, àyọ̀ǹda fún ẹ. Wọ́n lọ ìtàlá ihun tí òun ò wá mọ̀ nìyẹn. Ìyẹn ló bí sábàbí aláǹgbá Amẹ́ríkà kò lè kúrò l'Amẹ́ríkà, aláǹgbá Amẹ́ríkà kò lè kúrò l'Amẹ́ríkà tí wọ́n ń pariwo ń gbà yẹn torí iṣẹ́ tí wọ́n rán àtẹ̀sí tó lọ fún wọn. Ẹ ṣe lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ṣe wá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lẹ́yìn ìgbà tó wá lọ, torí pé ohun tó ṣe ń gbà yẹn, ó gbàgbọ́ kó máa affect àwọn ọmọ mi náà. Tó o bá ti ẹ̀rọ tèmi ò ro tàwọn ọmọ yẹn pé Tí èèyàn ò bá bímọ, ẹni tí ò bímọ, ẹni tó bímọ ọmọ ló máa sìn, ẹni tí ò bímọ ọmọ ló máa sìn. Tó o bá ti ẹ̀rù tèmi, ó ro tàwọn ọmọ ẹ pé àwọn ọmọ ẹ lè padà ṣe nǹkan tí ò lérò fún ẹ. Ó dẹ̀ gbà pé kíkiní yẹn affect àwọn ọmọ yẹn náà, débi wípé nǹkan míì wà tí mo tọ́jú tí mi fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn tẹ̀ ń rí yẹn, ọmọbìnrin yẹn ò file fún wọn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn tẹ̀ ń rí yẹn, obìnrin yẹn, ọmọbìnrin yẹn ò file fún wọn o, kò file fún wọn o. Èyí tẹ́ ẹ rí tó wà ní US Army, scholarship ló ń lò. Ìjọba Amẹ́ríkà ló fún ní scholarship fún ara rẹ̀. Ìjọba Amẹ́ríkà ló fún ara ẹ̀ ni wọ́n fún wèé. A máa wá pretend, a máa wá kọ́ àwọn ọmọ yẹn sórí social media bí ká pé òun lòun ṣe gbogbo ohun tó gbogbo fáwọn ọmọ yẹn títí tó fi lọ, kò file fáwọn ọmọ yẹn o. Ìkan tó jẹ́ àkọ́bí mi tí mo bẹ lọ́hun, tí mo bẹ tígbà tó ọmọ yẹn fẹ́ wọ kọ́lẹ́jì, pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀, nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ tó yarí pé òun ò ní ṣe, làwọn tó jẹ́ tèmi tó wà ní Canada ní kí n máa kọ́ àwọn ọmọ ẹ̀bọ̀n Canada kó àwọn máa file fún wọn. Ọjọ́ tí mo fẹ́ palẹ̀ mọ́ àwọn ọmọ ẹ̀rọ ti Canada ló gbà láti ṣe tàkọ́bí mi yẹn. Tàkọ́bí mi yẹn náà ló tún padà wá lọ bàjẹ́. Kẹ máa wo aburú torí ìwé ìgbélú. Kí ló wà bẹ́ẹ̀? Ṣèbíyàn kan ló fún wọn náà. Ẹni tó fún ẹ dàlẹ́ ni ó ti kú. Ẹni tó fún ẹ ti kú. Nítorí ìwé ìgbélú, èmi nìkan kọ́ o, ọkùnrin kan wà lẹ́wọ̀n dì í sí yìí o, tẹ́ pé ọ̀rọ̀ ìwé ìgbélú pé wọ́n fẹ́ra wọn rí náà ló padà torí ẹ̀rọ ọmọbìnrin ọmọkùnrin ẹlẹ́wọ̀n o ní Minnesota o. Ọmọbìnrin ọmọkùnrin wà lẹ́wọ̀n dì í sí yìí o, ó wà ní ẹ̀wọ̀n dì í sí nítorí kí ló dé? Nítorí ọ̀rọ̀ ìwé ìtẹ́ máa bàtà yé àwọn ọkùnrin jẹ́ sí ìlú òyìnbó. Kí ló dé? Kí ló le tó yìí? Tọ́ba tó ní mi ò bá dúró tì mí, ẹ wá dúró tí wọ́n plan fún mi, nǹkan tó fẹ́ ṣe fún bójé tó. Ẹ dákun, tí n bá ní ọba tó ní mi tó jẹ́ Ọlọ́run ńkọ́? Mo dẹ̀ ń pretend tẹ́lẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ tó ń pariwo yẹn, gbogbo táyà rí yẹn pátápátá, òun ló wà lábẹ́ o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti dá mi láre. Ṣé wá rí tàkọ́ bí mi yẹn, ihun tó wá dàrú mọ́ wọn lójú leléyìí, òun ni wípé tó fi kúrò nínú ilé mi ní March 15 ló wá pack ẹrù ẹ̀ kúrò nínú ilé yìí. Tó fi kúrò nínú ilé mi ní March 15 yẹn, kò tí ì rí, kò dẹ̀ ṣẹlẹ̀ pé ó mọ̀ pọ̀ àkọ́bí mi yẹn, Ọlọ́run ti gbàdúrà ẹ̀ pọ̀ ti níwèé. Kò ṣẹlẹ̀ torí pé ihun tó ti ṣe, ó gbàgbọ́ pé tó bá fi lè affect bàbá, ó máa affect ọmọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó lọ lọ́lọ́run ṣe ìyanu tí ó mọ̀. Lẹ́yìn ìgbà tó lọ lọ́lọ́run ṣe ìyanu ní ìjọba Amẹ́ríkà ti mọ̀ wípé olórí burúkú obìnrin lélẹ́ fẹ́ bá tọkùnrin jẹ́ ni. Ìjọba Amẹ́ríkà dá mi lóhùn lórí tọmọ. Ihun tí ò mọ̀ níjọ́ tó wà nínú ilé òun lélẹ́yìí tó ti rí méjèèjì lélẹ́yìí, tàkọ́ bí mi lélẹ́yìí, tèmi lélẹ́yìí, méjèèjì ló ń wò yìí tó yẹ, méjèèjì ló ń wò yìí, méjèèjì ló ń wò yìí tó yẹ, méjèèjì tó ti yẹ mí ní jẹ́ tó ti rí. Ẹ̀yà àti tó wà níbẹ̀, ẹ ti rí, ẹ ti rí permanent resident náà pé green card ni. Lóòótọ́ lódodo, mo ti deserve kí n gba blue pálí mi, mo ti deserve kí n gba blue pálí mi, ṣùgbọ́n gbogbo ohun tó ṣe yẹn ló delay blue pálí mi. Ó tún wá ń retí pé kí tọwọ́ mi yìí náà tún bọ́, ṣùgbọ́n Ọlọ́run dojú tì, kò mọ̀ pọ́lọ́run ti parí iṣẹ́ ẹ̀. Ṣe wá rí nǹkan tó wá ṣẹlẹ̀ gangan, wá sọ fún yín. Mo wá lọ sí Nàìjíríà pẹ̀lú àníyàn wípé mo lọ ṣe àwọn kankan ní Nàìjíríà pẹ̀lú àkọ́bí mi. Mi ì wá bẹ́ anybody sọ, mi ò post, mi ò sọ nǹkan kan. Mo kàn lọ Nàìjíríà normal pé kíyàn kàn lọ Nàìjíríà. Mo dẹ̀ mú ọmọ mi dání, mi ò dẹ̀ ti dání pé mi ò ní post, mi ní ṣe anything, mi ní ṣe fídíò kankan Nàìjíríà. Mo wá dé Nàìjíríà, ẹ mọ̀ páàfin ò ní wọ ọjà káyé má mọ̀. Nàìjíríà tí mo wá lọ yẹn, Nàìjíríà tí mo wá lọ yẹn, làwọn kan wá rí èmi àti ọmọ mi pẹ̀lú sábà pé mi ò post. Àwọn tó wá rí mi yẹn, àwọn náà lọ fún wọn ní information wípé ah, wọ́n rí ọ̀kan lọ́mọ Nàìjíríà pẹ̀lú ọmọ ẹ̀ o. Ló bí rumour pé ah, ẹni tí ìlú ẹ̀ ti bàjẹ́ l'Amẹ́ríkà, tó di aláǹgbá Amẹ́ríkà, kí ló wá ṣe pẹ̀lú ọmọ? Ìyẹn ló bí sábàbí wípé tí gbogbo irọ́ yìí fi bẹ̀rẹ̀ wípé wọ́n rí mi ní Sinimá pé mo lọ wo fíìmù. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ àkọ́kọ́, ìyẹn ló bí gbogbo sórí yìí o. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ àkọ́kọ́, bisimilayi.
Kù láàrin inú gbogbo wa dùn ọ́ wá ó pa dúpẹ́ o. Pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ adúpẹ́ o. Bàbá tó ń dòrò wa mú ẹ, ó ti lọ, ó ti lọ, wọ́n gbé lọ ní ibi tó ti lọ wo fíìmù ní òun àtọmọ ẹ̀ ní wọ́n dárúkọ ọbẹ̀ yẹn. Ah ooo, ẹ jọ ẹ tó bá rántí ibẹ̀ yẹn, èmi ò mọ̀ bẹ́ẹ̀ o. Àwọn ará Amẹ́ríkà mo tó dé bá kọjá ẹ mú ẹ mi ò pé èèyàn yìí mọ pé kó deport yàn láti ìlú kan. Mi ò rò pé ẹ mọ kinní yẹn. Kó dédé deport yàn láti ìlú kan wá sí ẹ̀hẹ́n ibi tó ti lọ wo fíìmù, Baltimore downtown, Baltimore downtown, ibẹ̀ ló wá ṣe ọmọ ẹ̀ ti jọ lọ wo fíìmù. Kó debunk ẹ̀ ọ̀kọ́lọ́mọ tí mo sọ ẹ mọ̀ pé mi ò parọ́ mọ́ yàn.
La ilaha illallah.
Tí mo sọ ẹ mọ̀ pé mi ò parọ́ mọ́ yàn.
La ilaha illallah.
Ọ̀kọ́lọ́mọ tí mo sọ ẹ mọ̀ pé mi ò parọ́ mọ́ yàn.
La ilaha.
Wọ́n fẹ́ debunk ẹ̀, ṣe fídíò pé sọ pé ah, Amẹ́ríkà mo wà yìí o, irọ́ ló ń pa o. Màá dẹ̀ pé àwọn ẹ̀tọ́ àwọn èmi ò kú sí Amẹ́ríkà, mi ò sí l'Amẹ́ríkà. Ń tó ń sọ ni mò ń gbọ́ tí mo dẹ̀ ti confirm tí mo ti à ń bà ní kí orúkọ bẹ̀ ọjọ́ ló ṣe é náà. Ó yé mi tán, mi ìfẹ́ gbé àwọn tí àwọn tó ń wá pẹ̀tọ̀ mo mọ̀ pọ́jọ́ ló wà tẹ́tẹ̀lẹ̀. O lè ti wá sápò bẹ́ẹ̀ sí o, o lè ti sápò bẹ́ẹ̀ sí o. Confirm gbogbo ẹ̀wọ̀n ní bínú pé níbo ló wà, mi ò já wọn torí bọ́mbà tó bọ́mbà mọ̀ pé mo ṣe ń tẹ̀lé mi lèmi náà ń tẹ̀lé ẹ̀, mo tẹ̀lé ẹ̀ bọ́mbà tó bọ́mbà tán ni o. Lọ́gbà mo tẹ̀lé ẹ̀ bọ́mbà tó sí kíni o, bọ́mbà tó bọ́mbà, mo tẹ̀lé ẹ̀ pátápátá ni. Ewúrẹ́ ò ṣe wì láàyè, ọmọ ẹranko àdáná rú. Ọmọ ẹranko màrí ló dàrú báyìí. Ọkọlọmọ ọ̀rọ̀ ẹ̀fọ́ ni orí ìwọ ewúrẹ́ ò ṣe wì láàyè, ọmọ ẹranko àdáná rú. Inú òtó náà ni inú àdùnkọ́ ni ọmọ ewúrẹ́ lè dàrú. Inú òtó iná. Àwọn iná ń bẹ. Ìwọ wá ń pòwe ẹ mọ̀ pé ewúrẹ́ ò ṣe wì láàyè lọ́dọ̀ àwọn yellow fever àbọ̀dọ̀ LASTMA. Èmi ewúrẹ́ ò ṣe wì láàyè, ọmọ ẹranko àdá lọ́dọ̀ àwọn LASTMA ní Amẹ́ríkà yẹn. Wọ́n wá ń ṣa gbogbo àwọn ẹni tí ò níwèé, wọ́n ń ṣa gbogbo àwọn tí ò níwèé l'Amẹ́ríkà, wọ́n wá ń da gbogbo wọn sí gbangba. Wọ́n pariwo pé mi náà níwèé gbé.
Ah, now irọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ibo ni wọ́n ti gbọ́ ọ̀rọ̀? Ibo ni wọ́n ti rí ọ̀rọ̀ pé wọ́n deport Ọ̀kanlọ́mọ, ó lọ wo sinimá ní downtown? Ah, Saheed ò bẹ̀rù Ọlọ́run o. Wàláì, Saheed ò bẹ̀rù Ọlọ́run. Ah, Saheed ò ní ìbẹ̀rù Ọlọ́run kan báyìí nípa ibi tí wọ́n máa pa irọ́. Ó tún wá parọ́ títí, ó tún gbére ẹ̀ ṣe pé ó tún bú wàláì pé ilé tí mo wà yìí o, wọ́n ti gbé fún mi rent, wọ́n ti gbalé lọ́wọ́ mi. Ah, ẹ tún wò, Saheed yóò bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́ nǹkan tó sọ ń bí báyìí, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ gbọ́. Ah, bisimilayi.
Ẹ̀yàn kọ́kọ́ ìyá kẹsẹ̀ tì ọmọ tó kun ẹsẹ̀ ti wọlé.
La ilaha illallah.
Ìyá kẹsẹ̀ tí ayé ẹ̀ tí wàá bàjẹ́ pátápátá báyìí. Ìyá kẹsẹ̀ tì, níbo ló wà? Sọfẹsẹ̀ pọ̀ gbọ́ pọ̀ sọmọ ẹ̀, sọfẹsẹ̀ pọ̀ gbọ́ pọ̀ ti pọ̀ sọmọ ẹ̀. Ìyá kìyà ni ẹ yóò fòrò jẹ.
Olórí burúkú ni ọ.
Yeah, you for talk am since now.
Ìyá kẹsẹ̀ tì, ìyá òfò ló jẹ ọmọ ẹ̀, wọ́n ti pọ̀tù ọmọ ẹ̀ láti Amẹ́ríkà sọ pé ìyá kìyà ló jẹ.
Toy Sky on the beat.
Mo láwọn aláàbí sí àgbẹ̀ ọkọlọ́mọ tó bẹ́ẹ̀ kó bọ́ta. Wọn bí mọ́ mi ẹ̀dá nínú sàárè kọ́kọ́lọ́mọ bọ́ta. Wọn bí bàbá ẹ̀dá nínú sàárè kọ́kọ́lọ́mọ bọ́ta kó wá debunk pé Amẹ́ríkà ló wà. Wọ́n ti deport ọ̀kọ́lọ́mọ láti Amẹ́ríkà. Kéré o, wọ́n ti deport ọ̀kọ́lọ́mọ láti Amẹ́ríkà.
We go explain, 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 explain because no evidence.
Ah! Wàláì, kò sí àgbákò tó ṣe ọ̀pọ̀lọpọ̀ tó tó yẹn.
Toy Sky on the beat.
Amẹ́ríkà tó bá fi Gbogbo ẹ̀ pé this is America, this is America. Sọtọ ẹ, sọtọ ẹ, aṣọ tiẹ̀ níwèé gbèlú èmi.
Wọ́n gba fóònù rọ.
Ilé ọ̀kan lọmọ ẹ lọ wò, wọ́n ti gbé tòlẹ́tì ní landlord ti nígbà tí ó ti gbọ́ pé wọ́n ti mú landlord ti dẹrù ẹ̀ síta, ẹrù tó kù àti tó kù landlord ti dáta. Wọ́n ti gbé tòlẹ́tì lélẹ̀ Amẹ́ríkà. Ẹ̀kọ́ kù lé yẹn wò, wọ́n ti gbé tòlẹ́tì lé lórí. Ooo, wọ́n ti gbé tòlẹ́tì lé ilé ẹ̀ lórí. Landlord ti gbọ́ pé wọ́n ti deport ẹ̀ pé illegal immigrant ni. Landlord ti gbé ilé ẹ̀ yẹn, ó ti gbé ilé ọ̀fẹ́ fi rent ilé tó parọ́ pọ̀ wà láìka láì. Wọ́n ti gbé tòlẹ́tì lébẹ̀ lórí. Yẹn ó ti gbé ilé ọ̀fẹ́ fi rent ilé tó parọ́ pọ̀ wà láìka láì.
Ah, la ilaha illallah.
Wọ́n ti gbé tòlẹ́tì lébẹ̀ lórí. Láìka láì.
Ah!
Wọ́n ti gbé tòlẹ́tì lébẹ̀ lórí. Láìka láì. Wọ́n ti gbé tòlẹ́tì lébẹ̀ lórí.
La ilaha illallah. La ilaha illallah.
Wọ́n gba fóònù rọ.
La ilaha illallah.
Ẹ lọ kọ́ pẹ̀ wò.
La ilaha illallah.
Olórí Amẹ́ríkà, ilé ẹ̀ wọ́n ti gbé tòlẹ́tì lé lórí. Gbogbo ẹrù ẹ̀ wọ́n ó dẹ̀ dùn mí tí ò sí kú nínú ilẹ̀ Amẹ́ríkà báyìí o. Òun yóò bá láyè lọ́kọ́ gbogbo àwọn pot and pan ẹnu ẹ̀. Ó dẹ̀ dùn mí tí ò sí kú nínú ilẹ̀ Amẹ́ríkà báyìí o. Òun yóò bá láyè lọ́kọ́ gbogbo àwọn pot and pan ẹnu ẹ̀.
Continue.
Àwọn ọlọ́kọ́ gbogbo àwọn nǹkan ẹ̀, gbogbo àwọn abọ́, gbogbo àwọn ṣíbí ẹ̀ tó wà ń bẹ̀ tó ní rárá Amẹ́ríkà ò jẹ́ orí kó. Ìsìn yóò bá lọ kó náà. Ooo. Ah.
Ó ti yé mi o. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí.
Now, ẹ wo Saheed bó ṣe ń bú wàláì lórí irọ́. Ilé tó ń sọ pé wọ́n ti gbé tòlẹ́ǹtì sí ni mo wà yìí o. Ilé yẹn ni mo wà yìí o. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ kí èèyàn dẹ̀ máa fi irọ́ convince gbogbo the whole gbogbo ayé. Kò síbi tí wọ́n ti pè mí tán lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan ń sunkún ni, àwọn kan ń sunkún báyìí ni pé alájọ kan lọmọ ẹjọ́ ẹ jáde. Mímí mi ò ní ṣe fídíò. Saheed kan ló máa gbé mi jáde, ó máa gbé mi jáde. Ihun tí mo lọ ṣe ní Nàìjíríà, ohun tó ní ìtumọ̀ sí mi, ọ̀rọ̀ business mi, ọ̀rọ̀ life mi, ọ̀rọ̀ ọmọ mi, ọ̀gbésí ayé mi, mo bá lọ. Mi fẹ́ kí anybody distract mi, mi fẹ́ kí anybody dá mi tó confuse mi. Mo focus nǹkan tí mo wá ṣe ní Nàìjíríà. Mo kàn máa wò báyìí ni pé ìwọ Ọlọ́run, wọ́n ti lé o, wọ́n ti ṣe kíní kan. Mo kàn wò báyìí, call fẹ́ pa mí, àwọn èèyàn fẹ́ pè mí pa, message ó fẹ́ blow fóònù mi. Àwọn tí bá lè dànù máa dá, àwọn tí bá lè dànù máa fi wọ́n lẹ̀. Mo wá wo gbogbo wọn tó ń pa tó tún ń bú wa yìí pé kíyàn kan dẹ̀ jẹ́ mùsùlùmí òdodo tó gbà pé la ilaha illallah Muhammadu Rasulullah, kó dẹ̀ tún ní ìgbàgbọ́ nínú ẹni tó ń pa irọ́ tó tó yìí. Ẹ wá dúró irọ́ tó ti pa mọ́ àwọn bàbá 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 nínú Islam. Bàbá Lówòrò, ó parọ́ mọ́ ẹlẹ́bọ ni o, ó fi bísímìlà ìdìbò ọ̀fọ̀. Bàbá Ṣéwù Faruku, ó parọ́ mọ́ ojú màálù kìnnìkan kìnnìkan, Mudiru Mọ́ríkàsì, gbogbo àwọn bàbá lágbára omi, gbogbo àwọn àfáà ńlá ló parọ́ mọ́. Ẹ wá ní kí ló yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ ẹ̀? Gbogbo àwọn tó wá ń parọ́ mọ́ yìí, àwọn followers ẹ̀, àwọn gullible followers ẹ̀, wọ́n dẹ̀ ń fojú aburú wò àwọn tó ń parọ́ mọ́ yìí. Ó dẹ̀ ń padà lọ lẹ́yìn lọ bẹ̀ wọ́n padà. Ó dẹ̀ lòun dẹ̀ tún lọ ń bẹ àwọn ẹni yẹn padà. Ó ń yanjú ọ̀rọ̀ ara rẹ̀ lẹ́yìn tó ti parọ́ mọ́ wọn. Àwọn gullible followers yẹn ò lè lọ bẹ̀bẹ̀ o. Ẹ wá dúró àwọn èèyàn tó ṣì lọ náà lórí pé self interest tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti kú lẹ́nìí, ọjọ́ tó máa kú, ojú ẹlẹ́bọ ló fi wo bàbá Olówòrò. Ó gbé lọ sí àlùkìyámọ̀ pé bàbá Olówòrò, ó gbé lọ pé ẹlẹ́bọ ni. Bàbá Olówòrò tó pè lẹ́lẹ́bọ ló ti lọ padà lọ bẹ̀ lẹ́yìn yìí o. Mufti Ìlọrin Shehu Faruku, àìmọye èèyàn ti kú lẹ́nìí tẹ́gbẹ́jọ́ tó máa lọ sálùkìyámọ̀, program ẹni wọ́n gbóná fi fojú ẹlẹ́bọ wo mufti.
Ẹni yẹn dẹ̀ padà lọ sálùkì àmọ́ kò rí tútúbá yẹn túbá. Ah, gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́ nu ọmọdé lẹ́yìn òdodo yìí yóò kú ní kèfèrí, ilá àfẹn tí ò bá mọ òdodo ló kù. Ẹ wo bó ṣe ń bú wàláì lórí ohun tí ò rí bẹ́ẹ̀. Ó sọ ọ̀rọ̀ kan níbí báyìí tó ń bú another wàláì wípé òun o, wọ́n ń wá èmi o, àwọn ọlọ́pàá ń wá mi o. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àbọ̀ wá bá ní mínísọ̀ yẹn lé ní. Ṣùgbọ́n mo tó ń pè mí ẹgbẹ́ kọ̀ọ̀lù ẹ, àwọn ọlọ́pàá tó ń ṣépè tó dẹ̀ pé lórí. Mo ní àwọn ẹ̀rí tí máa fi já gbogbo ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ṣùgbọ́n lẹ́nìí kan ni máa sọ púpọ̀ náà. Mo fẹ́ káwọn èèyàn pè wọlé lénìí, káwọn èèyàn pè wọlé lénìí, torí pé lénìí yìí a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dẹ̀ máa gbowó ọpẹ́. Wàláhì, a máa gbowó ọpẹ́. Èmi náà dẹ̀ máa ná owó ọpẹ́ fún àwọn èèyàn. Bákan náà lénìí yìí, ihun tí mi ò ṣe rí màá ṣe lénìí. Mo máa gbowó ẹjọ́. Gbogbo àní náwó ẹjọ́ lágbára Ọlọ́run, ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn ràn mí lọ́wọ́ lórí, mo fẹ́ ṣe àwọn case kan sìn, torí gbogbo àwọn people tẹ́ ń rí yìí, èrò wọn ò dá lórí mi o. Wàláhì, èrò wọn ò dá lórí mi. Mo dẹ̀ ní àwọn cases tí mo ti fojú overlook tẹ́lẹ̀ kí mi ò fẹ́ ṣe. Isaac Jamiu, máa pè yín. Isaac Jamiu, máa pè yín. Ẹ ní sùúrù, SARS, máa pè yín padà. Ẹ̀yin sáré jọjú ẹ̀, máa pè yín padà. Mo ní àwọn cases tó wà nílẹ̀ tí mi ò fẹ́ ṣe tẹ́lẹ̀. Ṣèbíyàn kan ló lọ fi fake, mi tí gbé call sẹ́ ẹ̀, ṣèbíyàn kan ló lọ fi fake bench warrant forúkọ orúkọ mi sórí watch list, táṣì dẹ̀ padà tún pé fake bench warrant ni. Ṣùgbọ́n tí mo dákẹ́ báyìí, tí mo wò, tí mo dákẹ́, tí mo wò, àní mi ò tí ì gbé call. Ẹ jẹ́ kí n yẹn sáré yanjú àwọn ọ̀rọ̀ tí mo yanjú iná. Bákan náà, ọmọbìnrin tó ṣe aburú tó tó yìí fún mi, túkùlé ò bá pa ní tòde ò lè pààyàn. Nàìjíríà tí mo lọ, mo búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi, mo lọ pẹ̀lú àníyàn pé tí n bá dé Nàìjíríà, ẹjọ́ tó ń ṣe lọ́wọ́ ní Nàìjíríà tó torí ẹ̀ so mọ́lẹ̀ sí Nàìjíríà pé kó má kúrò Nàìjíríà, torí pé láti ìgbà tó ti lọ kó mi lẹ́rù, tó ti lọ kó mi lẹ́rù láti May, tó ti lọ kó mi lẹ́rù, tọ́lọ́pàá ti mú, tó ti gbé lọ sílé ẹjọ́, ló ti ń ṣe case Nàìjíríà. Ní kò gbọdọ̀ kó Nàìjíríà. Mi ò ṣe ń bá yín sọ̀rọ̀, ṣì wà Nàìjíríà, ó ti ń ṣe case lọ́wọ́. Mi ò tí ì gbé call sẹ́ ẹ̀, mi ò gbé call. Ó ti ń ṣe case lọ́wọ́. Mo wá dà lánàá pé Nàìjíríà tí mo lọ yẹn o, mo dà láníyàn pé màá ṣàforíjì fún pé kí wọ́n gbé ẹjọ́ yẹn kó nǹkan kó máa bá tiẹ̀ lọ, pé màá filẹ̀ máa bá tiẹ̀ lọ. Mo ní màá mọ́kọ́ bẹ́ẹ̀. Àmọ́ gbà tí mo wá rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, débi wípé àwọn nǹkan kan wà tí já sí pé ń padà wá ń gbé jáde, tí mò ń wò pé ẹ tiẹ̀ ní sùúrù lóòótọ́, tó bá pé lóòótọ́ lódodo ohun tí wọ́n gbé jáde yìí, ewu kíní yìí tí mo ti á tí mo gbé sí báyìí, ẹ wo kíní tó gbé jáde yìí, ẹ wo kíní tó gbé jáde yìí, ẹ máa wo, ẹ wo kíní tó gbé jáde yìí, ẹ wò information yìí. Tẹ́ bá wò látòkè délẹ̀, wọ́n fẹ́ fi convince àwọn èèyàn ni o. Information tó gbé jáde, wọ́n fẹ́ fi convince àwọn èèyàn ni o. Tẹ́ bá wò, ẹ rí i pé látòkè délẹ̀ kò sí tó jọ mọ́ orúkọ tèmi ń bẹ̀. Ẹ rí orúkọ mi ń bẹ̀, ẹ rí orúkọ mi ń bẹ̀. Ṣùgbọ́n Kúdí ló wà lábẹ́ ọ̀rọ̀ yìí, Kúdí ló wà lábẹ́ ọ̀rọ̀ yìí. Ẹ dákun, ìjáwó làbá àbá wa jà tó wá pé lóòótọ́ ló ní o ní agbára pé kò ṣe aburú fún mi lórí ìwé mi lóòótọ́. Kúdí, èèyàn kan ló fún wọn náà, ó mú wá látọ̀run. Ok, sẹ́yìn kan tó gbé jáde yìí, tẹ bá wà wò látòkè délẹ̀, èmi ò mọ ẹni tó ní information, èmi ò mọ ẹni tó ní information, mi dẹ̀ ní sọ nǹkan lórí ẹ̀ o. Ṣùgbọ́n ẹ dákun, fún ẹni tó bá ní làákàyè tó àwọn èèyàn send ẹ̀ sí mi, èèyàn send ẹ̀ sí mi kí n wọ́n lájọ́ kan lọ́mọ ìyẹn kíní kan, Àkọ́kọ́ ń bẹ̀ ni pé tẹ́ bá wo information yìí, lóòótọ́ lódodo, I-715 ni. I-715 yìí, lóòótọ́ lódodo, wọ́n máa fi ń yọ condition kó lórí ẹni tó bá ní green card ni. Ṣùgbọ́n green card, ẹni tó bá ní green card lẹ́yìn before 2 years ni o, ló máa lóore o. Before 2 years, ẹni tó bá fún 2 years ni o. Ẹni tó bá fún ní 2 years ni wọ́n máa ń lo I-715 yìí fún. But green card tèmi ti pé 6 years lọ́wọ́ mi. Green card mi yìí, 6 years ló ti wà lọ́wọ́ mi. Green card tó wà lọ́wọ́ mi, 6 years tí mo ti ń travel. Tani kò mọ̀ kí mo ti ń travel? Kódà mo ti dín pé kí n gba blue pálí mi tipẹ́tipẹ́. Gbogbo àwọn report tí kú tí aráalé mi sọ tó lọ ṣe lórí orúkọ mi ló dìlé blue pálí mi. Àmọ́ gbà tí mo ti mọ̀ wípé eléyìí tí bá ti ń bá tí bá ti ń manage ẹ̀ lọ, ó máa delay àwọn kankan nínú ayé mi. Mo rò pé it's better kó ní kálukú pín gaàrí. Tó ní kálukú bá pín gaàrí, màá tún ṣe ní single, torí pé mo ti deserve kan fún mi. Ìjọba ọ̀dẹ̀ ní kọ̀ láti má fún mi, ìrọ̀rùn ni màá gbà. Bọ̀dí tí mo ti ń mú kiri yìí náà, kò sí ibi tí mo fẹ́ lọ tí mi ò ní mú lọ. Èmi ò kí ń parọ́ nǹkan tí mi ò tí ì ní. Ẹni tó wá ṣe ń tó tó yìí fún mi, mo á dín ní ìjà pé á lẹ́yìn tí mo gbé kí n foríjì, pé kí n kàn kọ withdraw letter lórí case tó ń ṣe lọ́wọ́ Nàìjíríà, pé wo, mo yá fi ẹ. Kódà àwọn èrò tó jú ẹ lójú yẹn, mo mọ̀ pé ò ní nǹkan kan. Mi ò fi ṣàbùkù o. Mo mọ̀ pé o ò ní ilẹ̀ gbèdá pé máa ní ilé ní Nàìjíríà. O ò ní nǹkan kan. Ilé mi náà ló fi ń cover up, mọ́tò mi náà ló ń lò ní Nàìjíríà. Èmi náà mo ń fẹ́ ní security, èmi mò ń dáàbò bò ẹ́. Àwọn ìgbà tó já sí pé kò sí nǹkan kan tó fẹ́ fi gara mọ́ o, pé two bedroom flat tó ṣe ẹgbàá yẹn, jẹ́ kí n lọ kó ẹrù ọ̀kan lọ́mọ síbẹ̀. Mo wò pé tó wá pé yẹn náà ni mo lè kó gbogbo ẹrù yẹn, pé wá kó máa kó lọ ìlú gbogbo ẹrù yẹn. Ṣùgbọ́n torí ní tí mo padà wá rí yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, case tí mò ń ṣe lọ tẹ́lẹ̀, kò sí bá bá ńlá kú bá bẹ́ẹ̀ tó máa stop mi lórí case yẹn mọ́. Number one. Number two, case tó wà nílẹ̀ Amẹ́ríkà fún defamation tó parọ́ mọ́ mi, ìyẹn náà wà nílẹ̀, ìyẹn náà continue. Case ẹlẹ́ẹ̀kẹta a tún wá dìde kó tó dé láti Nàìjíríà, wá tún bá case mi lẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Eléyà máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn betrayer inú ayé pé ẹni tó bá ń bá sùn, tó ń bá jí, má jẹ́ kí ará àta lù ẹ́ láti gbàbọ̀dè fún ẹni tó ń bá sùn, tó ń bá jí. Kò síbi tíjà kì í sí láàrin lọ́kọláya o. Gbogbo ilé ni ìjà máa ń wà. Ṣùgbọ́n tó bá fi lè mú ẹnìkan lọ darapọ̀ mọ́ àwọn ọ̀tá láti bá tiẹ̀ ẹni èèyàn kan jẹ́, irú onítọ̀hún yẹn máa fi ń kọ́gbọ́n ni. Níparí, kí n tó wá gba call, tó mi gba call, mo lè fẹ́ gba owó lẹ́nìí. Mo ní máa gbowó láti pé mo fẹ́ ṣe case. Ṣé wàá lọ́mọkùnrin kan nípa ọmọkùnrin tó ń pè ní Ìgara? Ìyẹn ń tiẹ̀, ọmọ orogun ẹ̀ ò mọṣẹ́, kò mọṣẹ́ kọ̀ ló ti tó ó yẹ torí bomi gbóná. Mo máa kọ́ yẹn lẹ́kọ̀ọ́ l'Amẹ́ríkà tájọ wà yìí. Tí Ìgara bá ń gbọ́, Káyọ̀dé kó máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tó bá mọ àdírẹ́sì Ìgara Káyọ̀dé, mo fọlọ́run bá bẹ̀, ìtajọ wà ní Maryland, mo ní ìdí àdírẹ́sì ẹ̀, wọ́n máa serve ẹ̀ nílé ẹ̀. Tí n bá serve ẹ̀, call me bastard. Àdírẹ́sì ẹ̀, ó mọ̀ pé ẹni tí ò nílé kò ní street, òun lọ̀rọ̀ ẹ̀, because l'Amẹ́ríkà tájọ wà yìí, not how far is how well. Ilé tèmi ò ṣòro mọ̀, everybody máa mọ̀. Tó bá ti Google orúkọ mi, wàá mọ́lé mi l'Amẹ́ríkà. Tó bá Google orúkọ mi, wàá mọ́lé mi. Ó dẹ̀ ti drive wá síbẹ̀, mo dẹ̀ ti rí ẹ, mo dẹ̀ ti rí àwọn kankan tó ti ṣe tẹ́lẹ̀, mo dẹ̀ ti rí àwọn kan tó tún lò ẹ̀ fún. Ìyẹn wá kéré o. Ṣó ti rí wọ́n ní ọjọ́ tí ọmọdé bá fọ́ àwo, ẹ má bá wí o. Ọjọ́ tó bá fọ́ igbá ni kẹ́ ẹ bá wí.
Tó máa dúró aburú tó ti ṣe fún mi nílùú yìí tí mo fi ẹ́ lẹ̀. Fẹ́yìn tí ẹ̀ bá mọ aburú tí Káyọ̀dé ti ṣe fún mi ní Maryland, tó kẹ́ tó wá pè mí ní Maryland lórí ọ̀rọ̀ Káyọ̀dé, mi àti ẹ̀ máa jà, máa ranjú mọ́ra wa ní Maryland yìí. Ẹ kí Káyọ̀dé náà ó kéré náà, mi máa ń kí bá ti jọ fi gagbága, ó kéré, màá kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Tó mú sọ́fẹ́rẹ́ yàgò pé ó kéré sí mi ní gbogbo ọ̀nà, àbúrò mi ní ẹ́. Màá wá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ bí ẹ̀gbọ́n ṣe máa ń kọ́ àbúrò ẹ̀ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ìjọba Amẹ́ríkà. Tó yẹ pẹ̀lú àdúrà bó tó ti ṣe fún mi, kí àwọn èèyàn bá mi dá sọ́rọ̀ yìí o, tó bá tí mo ṣe Káyọ̀dé o. Ní ìgbà tí mo kọ́kọ́ máa ń wá sí Amẹ́ríkà, tí mi ò tí ì jókòó sí Amẹ́ríkà, tí mo máa ń wá, tí mo máa ń padà, the first time mẹ́ máa ń dé sí New York, the first time tí mo wá sí Maryland, ọmọ obìnrin kan ló invite mi sí birthday ìyàwó Macaroni. Mo kọ́ máa wá sí Maryland nínú ayé mi around 2000 and mi rántí mọ́, ó ti pẹ́, around, ó ti pẹ́ gan. Mo dẹ̀ wá síbi, mo wá síbi birthday yẹn, hòtẹ́ẹ̀lì mo gbà. Ṣùgbọ́n gẹ́gẹ́ ọkùnrin tó lọ́wọ́ ṣàánú tí mo nà gan o. Ẹ wò, Amẹ́ríkà ló máa ń pa beauty o. Ọkùnrin tó dúró tán tí mi gan mọ̀ pé ọmọ Ọlọ́run dá mi. Àwọn obìnrin kan wà tó yá sí pé wọ́n ganu sí pé ọ̀kan lọ́mọ yìí, eléyìí sẹ́ tó dúró yìí, eléyìí ò ní lọ o. Ṣùgbọ́n èyí tó lérò pé ojú òun lára mi wà, Ọlọ́run fìfẹ́ sí mi lọ́kàn. Èyí tí mo rí tó ṣe rùbúrùbù, tí mo rí pé eléyìí, ọmọ kọ́kọ́ lọ́mọ, àwọn èèyàn tí mo like, ó gbọ́dọ̀ ẹ̀rọ ìtẹ́ love like you, so that mo dẹ̀ pàdé wọn ní party yẹn. Màláìka ló play ń bẹ́ẹ̀, mo ṣe normal. Lẹ́yìn ìgbà tí mo kó party yẹn, ìjọ́ kejì mo lọ sí àsàlátù Beautiful Life. Beautiful Life ni mo ti pàdé Káyọ̀dé. Káyọ̀dé mọ̀ mí lórí social media, ó dẹ̀ mọ̀ mí láti fa ṣé Farouk ní kíjìpá fún ààrẹ ló wá bá mi, ló wá kí mi. Ọjọ́ tó wá bá mi, tó wá kí mi nígbà yẹn, àti mo rántí fọ́tò yẹn sí ibà ìṣá. Káyọ̀dé wá bá mi, ó kí mi, ó dẹ̀ welcome ẹ̀, you understand? Ó introduce ààrẹ sí mi, mo ní kò sí wàhálà. Lẹ́yìn ìgbà tí mo kó Beautiful Life, mo padà sọ́dọ̀ àbúrò mi, ìyá Amir, ọ̀dọ̀ ẹ̀ mo ń gbé ńgbà yẹn ní Dot Park, àbí lórí, no, lórí Annapolis, ọ̀dọ̀ ẹ̀ mo ń gbé. But Káyọ̀dé máa wá ń kí mi bẹ̀. Gbà tó yá, èmi náà lọ mọ ilé ẹ̀. From there, mo ní mo fẹ́ ra mọ́tò, ó náà ń ṣe business mọ́tò. Mo ní mo fẹ́ ra mọ́tò tó pọ̀. Ó ní náírà lèmi ní lọ́wọ́, mi ò ní dọ́là. Ó introduce mi sí ọmọbìnrin kan, ìyàwó kágò. Ọmọbìnrin yẹn máa ń ṣẹ́ náírà, ó máa èèyàn máa gba dọ́là lọ́wọ́ ẹ̀. Ìgbà tí mi bá máa ṣẹ́ owó, máa transfer owó sí ọmọbìnrin yẹn, Désọ́lá lórúkọ ọmọbìnrin yẹn. Tó bá máa send dọ́là sí mi, mi ò ní dọ́là account nígbà yẹn, ó máa send ẹ̀ sí account Káyọ̀dé. Mo ṣẹ́ more than $40,000 nígbà yẹn, more than $40,000. Ok, mo ní ká lọ ra mọ́tò. Èmi ò mọ bá yín ṣe lọ́kṣọ̀n, Káyọ̀dé ló mọ gbogbo ẹ̀. Àìmọye mọ́tò 2,000 á tó fún mi 3,000, mọ́tò 1,000 á tó fún mi 2,000. Gbogbo ẹ̀ ńgbà náà mo gbà pé Ọlọ́run ló ní gbogbo nǹkan. Ká má fọ̀rọ̀ gùn, mo ra mọ́tò méje tó ń fẹ́ gbé lọ sí Nàìjíríà. Nínú méje, mo gbé mẹ́ta fún, mo gbé mẹ́rin fún Káyọ̀dé bá mi gbé, mo gbé mẹ́ta fún ẹlòmíì kó bá mi ship ẹ̀ nígbà náà lọ́hùn. Inú mẹ́rin tí mo gbé fún Káyọ̀dé, Káyọ̀dé deliver mẹ́ta fún mi Nàìjíríà. Inú mẹ́ta tó deliver fún mi, ìkan engine ẹ̀ ti wọ́ mi, ó kù ẹyọ kan tí ò gbé fún mi. Lẹ́yìn bí oṣù 8 tí mo dé sí Nàìjíríà tí mi ò rí mọ́tò, mo gbọ́ Káyọ̀dé ó dé, ó wà lóṣogbo. Mo track ẹ̀ lọ sóṣogbo. Nígbà tí mo dé Òṣogbo, mo gbé àwọn ọlọ́pàá dání láti Abẹ́òkúta. Gbàdá dé Òṣogbo, aṣe àràìfà lóṣogbo. Nígbà tá a rí Káyọ̀dé, a fẹ́ gbé Káyọ̀dé láti Òṣogbo máa bọ̀ lábẹ́òkúta, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá bẹ̀bẹ̀ lọ́jọ́ náà. Ó dẹ̀ pé kágò, kágò tí ó pè, òun àti kágò lélẹ̀, òun àti kágò yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Mi tẹ́lẹ̀ ẹgbẹ́ fọ́tò wọn wá torí mo fẹ́ bá ṣe case. Ẹni tí ó bá ṣe case mi ní lo fọ́tò ẹ̀. Òun àti kágò yẹn jọ ń ṣe, ọjọ́ ń ṣiṣẹ́ ni. Ó pe kágò, wọ́n dẹ̀ bẹ̀ mí Tó máa bá mi gbé mọ́tò mi wá. Lóòótọ́, lẹ́yìn oṣù 3 mo padà rí mọ́tò yẹn gbà. Inú mọ́tò mẹ́rin, mo padà gbà mẹ́rẹ̀ẹ̀rin. Lẹ́yìn ìgbà yẹn, à ń wòra wa. Ẹni tó ṣerú yẹn fún mi, ẹṣẹ́ lákọ̀ọ́kọ́ tó bá pè wọ́n ṣe lè bá ṣe mọ́. Mo tún wá dá Amẹ́ríkà. Nígbà tí mo wá dá Amẹ́ríkà padà, tí mo wá kóyàwó àtàwọn ọmọ wa, tí mo wá relocate sí Amẹ́ríkà, tí mo fẹ́ ra mọ́tò, pé mo fẹ́ máa lo mọ́tò lamẹ́ríkà, mo tún pe Káyọ̀dé Ìgara. Ìgbà mo tún pe Káyọ̀dé Ìgara, ó tún lọ bá mi ra mọ́tò ní auction. Nígbà tá a ra mọ́tò tán, ó fún mi ní tag. No, mo ní tag àwọn gbé mọ́tò yẹn délé. Ó wá fún mi tag tó ní máa san $150 pé kí n fi gbé délé, kí n dẹ̀ fi park mọ́tò yẹn, tí máa fi ṣèwé sórí mọ́tò yẹn. Òun dẹ̀ ló drive mọ́tò yẹn láti ibẹ̀, láti auction, ó gbé wá sí ilé ọ̀dọ̀ mi bí mo gbalé sí nígbà yẹn. Ọjọ́ tí mo park mọ́tò yẹn, nígbà tí ilẹ̀ máa mọ́ láàárọ̀ ọjọ́ kejì, kí n jí báyìí, mi ì bá mọ́tò iwájú ìta mọ́, mi ì bá mọ́tò ní iwájú ìta mọ́. Ṣóyè wọ́n ti tó mọ́tò lọ. Ta ló gbé mọ́tò? Ta ni ò gbé mọ́tò? Mọ́tò tí mo rà ní $7,600 mo ra mọ́tò yẹn o. Mi ì rí mọ́tò yẹn mọ́. Later, mo padà gbọ́ pé àwọn ọlọ́pàá ló wá wọ́ mọ́tò. Mo lọ sí police station. Kí ni mọ́tò mi ṣe wọ́ mọ́tò? Wọ́n ní tag tí wọ́n fi park mọ́tò yẹn, wọ́n ń tẹ́ tag ni. Mo ní, ẹ gbà mí, èmi jẹ́ ẹ̀dá Amẹ́ríkà ni. Gbogbo tí mò ń sọ mi tí lóṣù kan lamẹ́ríkà, mo ṣe èdè ni o. Bí ọ̀sẹ̀ 2 sí 3 mo dá Amẹ́ríkà ni o. Mo dẹ̀ wá mọ́tò yẹn bíi sẹ́yìnà, bíi van, bíi sẹ́yìnà tiẹ̀ ni, pé at least kí lè máa fi kó family mi. Wọ́n ní tag yẹn pé wọ́n tẹ́ẹ̀dì ni. Mi ò mọ ọmọ tó jẹ́ wọ́n tẹ̀ mí, jẹ́ ẹ̀dá Amẹ́ríkà ni. Ká má bọ̀rọ̀ gùn, mo pe Káyọ̀dé Ìgara, ó ní kí n má pè òun o, òun fẹ́ wàhálà o. Mo wá pe brother mi kan, kọ́lọ́mù ṣe dáadáa fún tọ̀hún, Alhaji Gbadéyanká. Àjọ wa lọ sí station yẹn padà. Òkè, kí ni tag yẹn ṣe? Wọ́n ní tag yẹn ti jẹ gbèsè, wọ́n ti fi dá ọ̀ràn tó ti lé ní $8,400. Gbèsè tí tag yẹn ti jẹ for 8,400. Àṣé àwọn tag yẹn làwọn Káyọ̀dé máa fi ń dá ọ̀ràn, bí kọ́ lọ fi gbé mọ́tò kan já tó, bí kọ́ lọ fi kọ́ park ẹ̀ síwájú ilé, kí wọ́n fún ticket, kọ́ máa sanwó. Àwọn òyìn ticket yẹn wá ti páàlì tó ní tag yẹn. Irú tag yẹn ní Káyọ̀dé lọ fún mi, mọ́tò tí mi ṣe rà. Ẹni pé padà converse inú ọ̀rọ̀ wa pé lóòótọ́ lòun fún mi tag, torí pé case máa jáde lórí ọ̀rọ̀ tag yẹn. Ibi tó ti rí fake tag tó fún mi lamẹ́ríkà, ìjọba Amẹ́ríkà máa bá wa dá sí i. Now, nígbà tí mo rí pé owó tí tag yẹn jẹ́ ti ju owó mọ́tò lọ, bí mo ti lose mọ́tò 7,600, mo lose mọ́tò yẹn gbé nìyẹn. Mo lose mọ́tò yẹn dàárọ̀ yìí. Ó wá sọ fún pé àfáà Jamiu, olórí ọmọ kéwú, torí pé òun ló dárúkọ wọn. Àfáà Jamiu àníjàmọ́ àti ìjà ti parí ẹ̀, ṣùgbọ́n Káyọ̀dé dárúkọ wọn mọ́. Ó ní àfáà Jamiu ló fóun ní tag yẹn. Mo wá lọ bá Kágò. Kágò àti Káyọ̀dé wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Mo wá lọ bá Kágò, mo ní, "Kágò, Káyọ̀dé ṣe báyìí báyìí fún mi." Ó ní à kí n ṣe sùúrù. Mo wá lọ padà lọ sí ọ̀dọ̀, ókè, mo ti gbọ́. Mo wá padà lọ sí ọ̀dọ̀ àfáà Jamiu yẹn. Báyìí mo dọ́dọ̀ àfáà Jamiu yẹn, mo bá fẹ́ jáde, mo gbé mọ́tò àbúrò mi lọ. Àfáà Jamiu yẹn, wọ́n ní pẹ̀lú fún mi, ọ̀yin lẹ́fún Káyọ̀dé ń tag. Ó ní rọ́ o, kíní kan kíní kan. Mo wá block ẹ̀ mọ́lẹ̀ pé kò ní jáde. Àáfàá yẹn wá pe ọlọ́pàá sí mi. Àáfàá Jamiu yẹn ló pe ọlọ́pàá sí mi. Ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ ìgbò tó pè mí ní bloody migrant fáwọn ọlọ́pàá, pé bloody migrant ni mí. Èyìnbó bloody migrant, mo máa ń sọ pé máa ń fi ṣàwàdà nígbà pé èèyàn kan ló kọ́kọ́ pè mí ní èyí ní bloody migrant. Àáfàá Jamiu ló kọ́kọ́ pè mí nígbà yẹn. Nígbà táwọn ọlọ́pàá dé, àwọn ọlọ́pàá wọ́n tí wọ́n ọlọ́pàá pé mi ò ní ìwé, mo dẹ̀ ń drive. Àwọn ọlọ́pàá wa ni pé wáyé tí mo ní ìwé tí mo ń drive. Lọ́pẹ́lọpẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ dé, driving license Nàìjíríà mi tí mo mú wá sí Amẹ́ríkà kò tí pé 6 months tí mo dá Amẹ́ríkà. Mo ti lè fi driving license Nàìjíríà drive lamẹ́ríkà láàrin 6 months tí visa mi bá ti wà valid. If not so, wọn ò bá mú mi lọ́ngbà yẹn. Wàláì, if not so, wọn ò bá mú mi lọ́ngbà yẹn. Ṣe yé? So that now, after yẹn tí mo lose mọ́tò yẹn, mo gbà fọlọ́run, mo dẹ̀ fi Káyọ̀dé lẹ̀. Káyọ̀dé ń gbà yẹn. Lẹ́yìn ìgbà náà, Ni ọmọbìnrin tí mo wá mú wá sí Amẹ́ríkà ńgbà yẹn, ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. Ọmọbìnrin yẹn wá kúrò nínú ilé mi. Nígbà tí ọmọbìnrin yẹn máa kúrò nínú ilé mi, kò sí tó kọ́ mi, ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Ihun tí mo kàn máa rí ni wípé mo kàn rí Káyọ̀dé. Àwọn ìdánwò sọ pé Káyọ̀dé àti Kágò, wọn ní wọn àtàwọn obìnrin yẹn, wọ́n ṣe wàhálà tiẹ̀ nìyẹn, òun ló na bẹ́ẹ̀. Nígbà tó ti ń ṣe ìyàwó mi mọ́ yẹn, bó bá ṣe òun ló ṣe lè ṣá bẹ́ẹ̀. Àmọ́ pé mi á lé ní àdìo máa tún gun orí ọmọbìnrin yẹn, abadan, ọlọ́mọ jẹ́ kó ṣẹlẹ̀ sí mi mọ́ láyé mi. Ó ti bímọ méjì fún mi, kọ́ ló bá mi wò, ọkùnrin kan, obìnrin kan, kọ́ ló bá mi wò àwọn ọmọ mi. Ṣùgbọ́n pé nǹkan kan tó máa dààmú àtúrò ọmọbìnrin bẹ́ẹ̀ pọ̀, ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Ó dẹ̀ ti ṣe abẹ́ ẹ̀ bó ṣe òun, wàhálà tiẹ̀ nìyẹn, kò kàn mí. Torí àwọn kan tó padà ṣẹlẹ̀ lásìkò tí wọ́n dán mi wò, tí mo padà pé òun náà tún lọ, ó tún lọ ń kó làábò pẹ̀lú àwọn kan. À níwọ̀n tí mo ń bẹ tọ́ ọmọ ọdún 7 tó wà lamẹ́ríkà tí ó bá mi, odidi ọ̀rọ̀ mi nìyẹn, mi lọ síbẹ̀ yẹn sìn. Ok, wọ́n wá wà ní club, ẹ máa gbọ́ o, wọ́n wà ní club pẹ̀lú ọmọbìnrin yẹn àti kágò àti ìgara. Wọ́n lọ club. Gbàtà wọ́n wà ní club yẹn, nǹkan ṣe bẹ́ẹ̀ kàn mí. Ṣe lè believe yìí pé ní club tí wọ́n wà yẹn, ìgara dẹ̀ ya fọ́tò pẹ̀lú ọmọbìnrin yẹn? Ìgara ya fọ́tò pẹ̀lú ọmọbìnrin yẹn àti kágò. Ìgara wa tún send fọ́tò yẹn sí mi fún ara ẹ̀. Ẹ gbọ́, ìgara tún ya fọ́tò pẹ̀lú ọmọbìnrin yẹn, fọ́tò yẹn lélẹ̀, fún ara ẹ̀ ló send ẹ̀ sí mi, fún ara ẹ̀ ló send àwọn fọ́tò yìí sí mi. Fọ́tò yẹn dànù. Ok, òun ló send àwọn fọ́tò yìí sí mi fún ara rẹ̀. Ah, ṣé mi rántí fi sí ìbàyìí ni? Ẹ gbọ́, sọ inú rẹ̀ pé òun lòun send ẹ̀ sí mi. Fọ́tò yẹn lélẹ̀, fún ara ẹ̀ ló send àwọn fọ́tò yìí sí mi. Ìyẹn Káyọ̀dé Ìgara yìí, fún ara ẹ̀ ló send ẹ̀. Ẹ wò, ẹ wò, fún ara ẹ̀ ló send ẹ̀ sí mi ò. Fọ́tò yìí, fún ara ẹ̀ ló send ẹ̀ sí mi. Tó yẹ ní ìyàwó tó bímọ méjì fún yàn kan, wàhálà tí ẹ̀ ní náà, òun ni òun ló ṣe ayé bó ṣe wọn tó dà àtẹni tó wà máa fẹ́ náà ń sin á lè mọ̀ pé fún ara ẹ̀ ló send àwọn fọ́tò yìí sí mi. Club náà wà o, mi àwọn èrò mi tọ́dọ̀ nǹkan wàhálà tí wọ́n nìyẹn. Ó wá send ẹ̀ sí mi, fọ́tò yẹn pọ̀ o. Ó tún wá ń sọ fún mi lórí fọ́tò yẹn wípé èmi á gbà wípé Amẹ́ríkà ni wọ́n ń pe bí báyìí. Àwọn ọmọ ayékèmí mọ̀ pé Amẹ́ríkà ni wọ́n ń pe bí. Bẹ́ẹ̀ kí mo lè jẹ́ èdè lóòótọ́ ni. Ẹ dákun, èmi ò dẹ̀ ní èmi bloody immigrant lèmi, àbí immigrant, àbí kí ló ń pè? So that ó tún wá, àwọn fọ́tò yẹn pọ̀, ó tún wá send ẹ̀ sí mi fún wa, wá send voice message pé èmi o, òun ayékèmí mọ̀. Mo dẹ̀ bùkẹ́ lọ́wọ́ báyìí, mo wò wọ́n níran. Kò pẹ́ lẹ́yìn ìgbà yẹn tó ń ṣe kinní yẹn báyìí ni mo gbọ́ pé ọlọ́pàá mú Ìgara. Mo lè gbọ́ pé ó wà lẹ́wọ̀n. Ah, pé ọlọ́pàá mú pẹ̀lú ẹ̀sùn jìbìtì. Ìjìbìtì ni ọlọ́pàá torí ẹ̀ mú l'Amẹ́ríkà. Ìyẹn ò ní kí wọ́n fi bú o. Ó wà lórí pépà, ó wà lórí kíní ipò ọlọ́pàá mú pé wọ́n lu jìbìtì, wọ́n dẹ̀ rán lẹ́wọ̀n. Mo dẹ̀ ṣe fídíò ńgbà yẹn pé ah, Ọlọ́run bá mo dáríjì Káyọ̀dé láti ẹ̀mí mi ò, mo dáríjì, pé mo foríjì, pé mi ò ní kàn fẹ́ bá fà mọ́. So that ó dẹ̀ ṣẹ̀wọ̀n ọdún 4 ni, ọdún 3 ni, ọdún 5, ọdún 6 ni, mi ìmọ̀ ọdún tó lò ń bẹ̀. Mo sáà mọ̀ kó ṣe yẹ̀ dé ni, torí pé nígbà kó tó lọ sẹ́wọ̀n yẹn kò sanra tó yẹn. Gbàtìmọdé látẹ̀wọ̀n ló ti sanra, torí àwọn Amẹ́ríkà, àwọn tí kọ́lọ́hún ṣàníyàn ni. Bí wọ́n bá lọ sẹ́wọ̀n Amẹ́ríkà, wọ́n máa sanra dé ni, torí ò ní jẹ, ò ní ṣiṣẹ́ ń bẹ̀ wá, kọ́ máa jẹun ni. Ṣọdàdàn ó dẹ̀ dé látẹ̀wọ̀n nìyẹn. A dẹ̀ pàdé ní kòmọ̀ kan, Mùkádàmù dẹ̀ bá wa parí ìjà yẹn, mo dẹ̀ filẹ̀ fọlọ́run. Lẹ́yìn ìgbà tí Mùkádàmù dẹ̀ bá wa parí ìjà yẹn last year, mo tún wá pe Káyọ̀dé pé mo níṣẹ́ ńlẹ̀, mo tún wá fún iṣẹ́ mọ́tò ní last year. Káyọ̀dé, mo tún pé òun mo gbéṣẹ́ mọ́tò yìí fún o, òun ló wà nígbà yìí o, ẹ máa gbọ́. Mo tún wá pè ní last year November kó bá mi gbé mọ́tò. Ah, Ọlọ́run adara ìmọ̀ àti Káyọ̀dé. Ẹ wò, ẹ wò, òun ló pè mí o, ẹ máa wo.
Is on the 2nd of November 2024, going to port, from port to Lagos. Inshallah, láì ló máa délé o. Ayọ̀ ló máa délé.
Ní gbogbo ẹ̀ máa délé lágbára Ọlọ́run. Lexus. Gbogbo ẹ̀ máa délé lágbára Ọlọ́run.
Ẹ wo ìgara ló ń load mọ́tò fún mi yẹn, òun ló wà ń bẹ̀ yẹn, òun ló wọ́n white láyé yẹn o. Òun ló bá mi load mọ́tò, àwọn mọ́tò tí mo ń kó Nàìjíríà o, òun ló bá mi load mọ́tò o. Ṣe pé Lexus yẹn náà nìyí tí mo fẹ́ gbé nígbà tí mi padà gbé mọ́, mo dẹ̀ kó máa padà wá mi gbé Lexus yẹn later. Nígbà tí mo padà pé ó lóun wà Nàìjíríà, tó ń bá dé òun á gbé Lexus yẹn. Lexus yẹn náà lélẹ́yìí o, tí mo tó padà wá tó lọ gbé fún wọn o. Bí mo ṣe wà, Lexus kan ni mo ń lò nísìn. Mọ́tò tí mo ń lò, èmi ti kọjá kí n máa wá ṣó mọ́tò. Mọ́tò tí mo ń lò lélẹ̀, ìbẹ̀rẹ̀ oore nìyẹn ń ṣó mọ́tò, ìbẹ̀rẹ̀ owó nìyẹn fi fóònù ṣakọ. Bọ́lọ́n bá ti kẹ́yàn tán, ayé òní mọ mọ́tò tó ń lò mọ́. Àgbètàsèmi tí mò ń ta mọ́tò, mọ́tò ni mò ń tà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Màá fi àwọn mọ́tò mi tí mo wà tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ máa fi hàn yín sìn. Sọ̀rọ̀ yìí gára nìyẹn o, òun nìyẹn o, ẹ ti rí.
Ọlọ́mọ àlẹ́ Inzat Motor. Iye.
Òun nìyẹn o. Now, ẹni tí mo ti gbéṣẹ́ fún ní last year November, ẹ wọ àwọn mọ́tò tí mo gbé fún, mo tún kọ́ bá ń gbé àwọn mọ́tò yìí, wallahi tàlà owó tí ní kọ́ bá kọ́ àwọn mọ́tò mi gidi wọn ta yìí, ó mú kó wá kó. Ó wá gbọ́ pé wọ́n ní nǹkan ṣẹlẹ̀ sí ọ̀tá mi, ó ò lè pè mí lórí aago, ó wá kí fóònù mọ́lẹ̀. Fúlàní Ọlárẹ̀wájú wa rẹ̀ kókó lọ record wọ́n náà wọ́n fẹ́ ẹ̀ ṣèbí nǹkan tá ní kò ṣe lélẹ́yìí ẹ̀ wọ́n lọ́jà Àkáyọ̀dé ìgara síta náà síta ni. Ṣùwárí àìmọṣẹ́ kọ́ ọmọ orogun lórí ẹ̀kọ́ tó ń gbóná o. Fake tag tó fún mi gbà yẹn, àmọ́ wá ṣe case ẹ̀ ń sìn bí ọ̀rọ̀ tiẹ̀ ṣe jẹ́ nìyẹn. Now, kí tó gba call, wèrè yín pariwo wípé ọ̀kan lọ́mọ ẹ wọ́n fẹ́ mú oko tí aláǹgá igbá ro gbogbo yẹn náà, gbogbo ẹ ti mọ̀ pé irọ́ ló ń pa, torí pé ibi táwọn ọlọ́pàá tọ́nà tó fẹ́ lọ mú àbúrò mi ajá kíkẹ́, èmi ò tiẹ̀ sí ń bẹ̀rẹ̀ rárá. Ṣé mi tí mo wà l'Amẹ́ríkà? Ṣùgbọ́n Ọlọ́run bá mi ṣe ọtí kíkẹ́, mo ń bá ajá kíkẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ ni àwọn ọlọ́pàá yẹn dọ́dọ̀ ẹ̀. Mo ti yanjú ẹ̀ lọ́dọ̀ Haji Gafar, but báwọn ṣe gbìyànjú, wọ́n pé ju àwọn ọmọ yẹn kúrò ńbẹ̀. Ṣùgbọ́n báwo ni mo ṣe mọ ẹni tó ṣiṣẹ́ yẹn? Wàsíù ló ṣiṣẹ́ yẹn, syndicate, torí pé syndicate ló ń fẹ́ àṣìṣà àbúrò Kíkẹ́, classmate ni wọ́n. So that syndicate ló fún wọn ní nọ́mbà àṣìṣà. Àṣìṣà ni wọ́n pè, wọ́n lọ bá àṣìṣà ní Ìkọ̀tún. Wọ́n wá di wọ́n náà fẹ́ rajà. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n àwọn náà fẹ́ rajà, wàhálà sáwà ojú sí wọn. Wọ́n á ní ṣó mọ Kíkẹ́ àṣó mọ ọ̀kan lọ́mọ ọ̀kan lọ́mọ wá ní ó ní ọ̀kan lọ́mọ tó wà l'Amẹ́ríkà. Wọ́n á ní pé kó máa lọ sí ṣọ́ọ̀bù Kíkẹ́, ló wá mọ́ lọ sí ṣọ́ọ̀bù ajá Kíkẹ́. So that, but gbogbo ẹ̀jú gbogbo ẹ̀ lọ, pàbó ló já sí. Àmọ́ lórí iṣẹ́ àwọn ọlọ́pàá yẹn, ìní kọ́ ni máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn, torí mo ní evidence lọ́wọ́. Tó ń gbó pé wá búra, wàláì, mo ní evidence lọ́wọ́ pé ọlọ́pàá kankan ò invite mi. And then ohun tí àwọn ọ̀gá ọlọ́pàá sọ in orientation ni pé kẹ́ ẹ tó lè lọ attack èèyàn pẹ̀fẹ́ arrest ẹ̀, ẹ gbọ́dọ̀ fún ní invitation. Tí èyí tí Saheed olórí burúkú ọmọ àlèmáṣàǹfààní tó ń sọ tí invitation tí wọ́n send sí mi láti Àbújá, tí Fúlàní Ọlárẹ̀wájú kọ sí Àbújá nìyẹn. Èyí tó dẹ̀ kọ sí Àbújá yẹn, mo ti náà kí ẹ̀, torí pé ẹrú Ọlọ́run tó ràn wọ́n lọ́wọ́ lórí petition yẹn, mo forúkọ bò láṣìírí. Èmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀, ó ti ní pé òun ti yọ owó, òun ti yọsẹ̀ lórí ọ̀ petition yẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọlọ́pàá yẹn, mo ti jẹ́ kó mọ̀ wípé ẹni tó kọ petition o, ìyẹn Fúlàní o, èmi àti ẹ̀ ní case lọ́wọ́lọ́wọ́. Mo ti gbé lọ court fún fundamental human rights mi, ipò wọn fẹ́ lo police harassment mi. Ọlọ́pàá yẹn ti acknowledge ẹ pé àwọn ò lè ṣerú case bẹ́ẹ̀ yẹn, ẹni a sì ní case ní kóòtù. Kódà mo ní bó ṣáfihàn àti ọlọ́pàá yẹn lọ́wọ́ tí mo ti send message sí next court date wa, so that irọ́ tó ń papá ọlọ́pàá àlọ́rin wọ́n invite mi, conversation wa wà nílẹ̀. Bàbá Bàrígà kọ́ ló máa ń ṣe dáadáa fún wọn, but àdìyẹ ti dì mí lọ́wọ́ mú wípé àwọn ọlọ́pàá yẹn wọ́n wúlò, torí pé ikú ẹ ìtàkùn tó so légé tó so gbá ló so légédé. Àwọn ọlọ́pàá yẹn wọ́n ló ṣe case Sáàkì, àwọn ló ṣe case Sáàkì Ṣùgbọ́n mi ò ní lọ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn torí pé Àdìó ti ní kí n kó lórí ọ̀rọ̀ yẹn. Even also, ẹ bá gbọ́n tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, àwọn kan fẹ́ kẹ́ lọ mọ̀ ní pé àwọn tẹ rán wá, àwọn tẹ rán wá, mi ní sọ pé wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ jẹ́ o, ṣùgbọ́n àwọn gan ti padà gbà wípé àwọn ṣàṣìṣe.